Alẹ́ lẹ́ o, ẹ kú alẹ́ lẹ́, ẹ káàbọ̀ sórí ètò tálẹ́ òní. Ẹ jẹ́ á ṣe bá ṣe máa ń ṣe.
Ọ̀kan ló ní ẹ má torí tèmi ké o, àjà ló ní ẹ má torí tèmi ká o.
You go fear fear.
Ọ̀kan ló ní ẹ má torí tèmi ké o, àjà ló ní ẹ má torí tèmi ká o.
You go fear fear.
Alára ló lọ́gbọ́n, ajérò ló nímọ̀ràn, ewé oníyèmúyè àwọn ló níyè tó gún gèrè. Ó dọ̀wọ́ kèrègbè iye, ẹ má má gbé mi níyè tèmi. Àgbẹjọ́ bá dáre nígbó dákú kó dá tèmi síre. Àlùkò tó bá lọ nílẹ̀ oṣù dákú kó kún tèmi síre. Lékeleke ọmọ yèyí ẹlẹ́fun ìbá fún mi ló kan ó kan tèmi ń dórí o. Alẹ́ ńlẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbọ́njí òrọ́gbọ̀rọ̀ yọ àmàdé bí yéye. Ìyá mi ẹlùgbàgbà kẹgbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù fi ń jowó. Mo sunkún owó Olúwa fún mi lówó bàbí. Ẹ̀bẹ̀ làmí bólúwa ọba má fowó kẹ́yìn lọ́rọ̀ wa. Àgbààgbà tó ní ilẹ̀ odò, ẹ dẹ́kun ẹ tú mi lóhùn mi ṣe.
Gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ n ṣoríire. Ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ n ríre dalẹ̀. Kéré-gbé iye o, ẹ má má gbé mi níyẹ tèmi o. Ẹ má gbé mi níyè lọ o, ẹ má gbé mi níyè lọ. Ẹ má gbé mi níyè lọ o, ẹ má gbé mi níyè lọ. Omi tútù ní tẹnu ẹja bọ́, ọ̀rọ̀ rẹ ní òtẹnu mi jáde. Omi tútù ní tẹnu ẹja bọ́, oríire ní òtẹnu mi jáde. Ẹ má gbé mi níyè mi o, ẹ má gbé mi níyè tèmi. Ó jọ̀wọ́ ara ń fẹ́ o, ẹ bá mi túyè tèmi ṣe. Ẹ má gbé mi níyè lọ o, ẹ má gbé mi níyè tèmi. Ẹ má gbé mi níyè mi o, ẹ má gbé mi níyè lọ.
Ẹ kú alẹ́lẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Mo mọ̀ pé ó ti bọ́ sí ọwọ́ alẹ́. Ó ṣeé ṣe gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa ni wọ́n ti lọ sùn. Àmọ́ gbogbo ìgbà tí oníkálukú wa bá jí, á bá ń bẹ̀ láṣẹ Èdùmàrè. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ tí sùn tẹ́ sì darapọ̀ mọ́ wa. Elédùmarè ọba á pọ́n gbogbo yín lé o, kò ní ṣe yín lẹ́yìn nìkan àtara yín. Gbogbo ohun tí ẹ̀yin náà bá dáwọ́ lé báyìí yóò mọ yọrí sí rere ni láṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o. Ẹ ní bínú láṣálẹ́ yìí, a lè mọ́ kíra wa ká ṣe àwàdà lọ títí nítorí àkókò. Ẹ má bínú, àmọ́ gbogbo yín lẹ ṣe pàtàkì, tẹ́ ṣe iyebíye lọ́wọ́ mi. Mo mọ rírì yín, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé a jọ ń bára wa ṣe. Àwọn ẹni bíi Sátánì, àwọn Sátánì bí èèyàn, wọn ò ní wọ àárín wa, wọn ò ní yà wá láṣẹ Èdùmàrè. Gbogbo ohun tí oníkálukú wa tá à ń dáwọ́lé ní ti dáadáa, tá a fi pọ̀ ọmọlàkejì lára, Elédùmarè á máa bá wa fi ìdáhùn sí i. A ní ṣìṣe o, a ní ṣìsọ, a ní ṣìrìn, a ní ṣìjẹ, a ní ṣìmu, a ní tẹ́ní tìkà, a ní jókòó tìkà láṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀, ẹ kú alẹ́lẹ́. Màá sáré kàn wo àwọn orúkọ tó wà ńbẹ̀, màá sáré kí wa, àmọ́ mi ní fẹ́ ká gbára wa lákòókò púpọ̀ láṣálẹ́ yìí. Gbogbo yín àtẹni tí ó padà wò ó, gbogbo yín pátá ni mo kí. Àtẹni tó bá wà ńbẹ̀ tójú mi bá forúkọ tí mi ò pè yín kí n kí yín, ẹ má bínú sí mi, ẹ fi gbà pọ́mọdé ló ń ṣe mí, ẹ foríjì mí. Mo wá kí bàbá mi Adéwálé Ọ̀rẹ́kọ̀yà, ẹ ṣé gan ni, Elédùmarè ọba pọ́n yín lé. BOS, mo kí yín o, Elédùmarè á pọ́n yín lé. Ìmọ́lẹ̀ Yorùbá One, thank you so much. Elédùmarè á pọ́n ẹ lé. Bó ṣe ń pọ́n mi lé, Elédùmarè á pọ́n wọ náà lé o, láṣẹ Èdùmàrè, ò ní ṣìṣe o. Ọlọ́run ọba dúró tì ẹ́. Mo kí yín ìyá mi Yẹmisí Àtọ́lágbé, ẹ káàbọ̀ sórí ètò lásàálẹ̀ yìí, ẹ ṣé gan ni. Bàbá mi Gbólúwaga Ládìtí, mò ń kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà James Shalom, mò ń kí yín, ẹ ṣé gan ni. Káàbọ̀ sórí ètò. Mo kí yín o ìyáàfin Veronica Folúkẹ́ Ògúnmọ́lá, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Elédùmarè á wà pẹ̀lú yín. Mo wá kí gbogbo àwa tá a wà lábẹ́ aṣọ tí a comment, tí à ń wòran. Ìyá mi, àǹtí mi, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, mo ń kí yín o, ẹ kú alẹ́lẹ́, ṣàlàáfíà nílé wa, àwọn dádì ńkọ́ àti àwọn àbúrò mi. Ẹ bá mi kí gbogbo wọn pé mò ń kí wọn. Elédùmarè á dì yín mú, ẹ ṣé gan ni.
A pàdé lórí ètò lọ́la láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, má gbàgbé o, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe lọ́jọ́ ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday, lórí ètò lọ́dọ̀ Yáàfin Fúnkẹ́ Ìyálájé Global. Ibẹ̀ ni a ti máa ń ṣètò, èmi àti ẹ̀gbọ́n mi tí wọ́n ń ṣètò bẹ́ẹ̀, Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé. Ẹ má gbàgbé kẹ́ ẹ darapọ̀ mọ́ wa lọ́la. Ó máa ń bọ́ sí dédé aago 8 ní Nàìjíríà, níwọ̀nba àgbà tá àti ìgbà orílẹ̀-èdè Yorùbá. Ó máa ń bọ́ sí aago 8 ní Nàìjíríà. Lọ́dọ̀ tèmi bí a bọ́ sí aago 3 ọ̀sán, aago 8 alẹ́ ní Nàìjíríà. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, Olódùmarè á dáàbò bo gbogbo wa. Láì dènà pẹnu, láì fi àkókò wa ṣòfò, ó ní tí gbogbo yín bá rántí, ní ọ̀sẹ̀ tá a lò yìí náà ni, ó ní fọ́nrán kan tí mo fi hàn wá tí màmá Esabod tí wọ́n ṣe, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ti dá sí ọ̀rọ̀ Ta lọ́lọ́run pé áá, kí ló le tó bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ fi àwọn gbólóhùn lẹ̀, àwọn ọ̀rọ̀ kan jẹ jáde bẹ́ẹ̀ ni. Ní ìgbà tó máa tójọ́ 2 3 sígbà yẹn, arábìnrin tí gbogbo wa tí a mọ̀ tó wà lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń pè ní Dorcas, wọ́n máa ń pera wọn ní Odo Nation. Aha, àwọn náà wá ṣètò, wọ́n dá sí ọ̀rọ̀ yẹn nígbà kí ló dé, this is getting too much, kí ló le tó bẹ́ẹ̀? Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn lérèfé ní fẹ́rẹ́fẹ́. Ṣe rí nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ńgbà tọ́rọ̀ ìbẹ̀rẹ̀, a lot of propaganda náà fi síwájú, a lot of irọ́ ni wọ́n ti pa fáwọn èèyàn tí ọ̀pọ̀lọpọ̀ kàn rò pé ẹyin bọ́ yẹn kàn lọ ń bú àwọn èèyàn, ó kàn ṣe kinní kan oníjàgídíjàgan kan ni. Then wọ́n kàn fẹ́ bá wí, tán bá ti bá wí, bóyá láàrin ọ̀sẹ̀ kan ọ̀rọ̀ yẹn máa die down, máa parí ẹ̀, which that was what a lot of us thought too. But ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wá rí bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ àti nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ńgbà tí Alfulani tó lọ báyà Esabod tó nídìí help wọn, ìyẹn ló tún wá bí àwọn èèyàn nú pé ìwọ lè nídìí help lọ́dọ̀ èèyàn, ó lè máa tọrọ help, ó dẹ̀ wà lára àwọn kan gbòógì tí wọ́n mú ẹnì, ó wà lára ẹni tó tún ṣe propaganda, tó ń ṣe gbogbo oríṣiríṣi nǹkan wípé àá ó lọ̀rọ̀ yẹn fi jẹ jáde, táwọn èèyàn wá sọ fún ìyá Esabod pé àá, ẹni wà lára àwọn tó ń ṣe báyìí. Ìyẹn ló mú ìyá Esabod wá pé ṣé ọ̀rọ̀ yẹn sì ń lọ ni? Àá, ń gbọ́ lágbájá, ó dẹ̀ ó deny, ó lóun mọ nǹkan kan pa ẹ̀, òun ò bá wọn participate, which people came out and send evidence to ìyá Esabod pé ẹ má dá lóhùn, irọ́ ló ń pa. Eléyìí ò nídìí pé wọ́n èèyàn kan ń lọ jókòó rojọ́ àbí pé èèyàn kan lẹ́yìn máa parọ́ mọ́ èèyàn. Àwọn evidence yẹn wà online níbi tó ti ń sọ̀rọ̀, àwọn show tẹ̀ ń ṣe àti role tí kálukú ń play. Nǹkan tá a máa ń sọ fúnra wa ní, whatever you are doing online, ò ń create record ni, ó dẹ̀ ń create traces tí àwọn èèyàn tára wọn balẹ̀ tí wọ́n lè jòkó kí wọ́n wádìí nǹkan tán bá kó gbogbo kìíní ìjọ ẹ, wọ́n máa mú ọ̀daràn jáde láàrin àwa tá à ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ láì mọ̀ wá rí, láì rí wa rí. Wọ́n máa mú ọ̀daràn jáde láàrin wa wípé nǹkan tẹ́ni sọ ń bí, nǹkan tó sọ ń bí, nǹkan tó ṣe ń bí. Ẹlòmíì gan ṣe nǹkan rò pé òun perfect, pé wọ́n lè link òun mọ́ láéláé. I bet you, tó bá kó gbogbo fídíò tó ṣe tó wà online jáde, we will find places níbi tó ti make statement tó dẹ̀ máa lead wa lọ sí another thing, tó tún máa gbé wa lọ síbòmíì, tá a fi máa mú gbogbo ẹ̀ papọ̀, tá a dẹ̀ máa padà get pé ó ní role tó play, ibi tí role ẹ ti bẹ̀rẹ̀ ní ibi tó parí sí ni, àbí wọ́n gangan ní the main character tó wà nínú nǹkan yẹn. Yes, all these facts can be established. Record ni gbogbo nǹkan tí oníkálukú wa ń ṣe yìí, and that is why it is very important, whatever you do, be careful what you say, be careful what you do. And then if you don't really mean to do or say something, don't say it, because it is hard for you to retract it or to say, "Ah, I didn't say so anymore." Yes, ó lè padà wá máa sọ pé wàá máa gbá àwọn èèyàn lọ́kọ̀ tó ló ti sọ pé wọ́n pa fídíò yẹn rẹ́ ẹ o sọ bẹ́ẹ̀ mo ti change mind ẹ̀. But guess what? Some people will still keep it. People will still keep it.
Fún ọjọ́ iwájú. Ara rú ẹ̀ òun ni ọ̀rọ̀ Àfùlá nígbà tó dọ́dọ̀ yẹ Esabod. Now, whatever tó take place láàrin wọn àtẹ̀ntàn jọ ń fa ọ̀rọ̀, kò sí nǹkan tó kan èmi ń bẹ̀. And the funniest thing ni pé Muslim tún ní àwọn méjèèjì jọ jẹ́ tí wọ́n jọ ń jà. And that's why I say a lot of times, tẹ bá ráwọn èèyàn wọ̀nyí, èèyàn tó máa ń bá ní kanta, tó máa ń bá jà, ẹ lè rí i pé oníṣẹ̀ṣe pẹ̀lú wọn náà ń fa wàhálà, ẹ dẹ̀ lè rí i pé Christian pẹ̀lú wọn náà ń fa wàhálà. Àárín ara wọn náà ti máa ń fa wàhálà wọn, and nobody interfere. We watch them from afar, not because we don't want to come in and tell them pé lágbájá, nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó, má yẹn nìjẹ́, but because we are afraid. Ó máa dá sọ̀rọ̀ yẹn pé kó má bàa le ju bó ṣe yẹ kó lọ, pé kán lè parí ẹ̀ láàrin ara wọn gẹ́gẹ́ bí mùsùlùmí tán jọ jẹ́. Wọ́n máa sọ di tiẹ̀, bí irú èyí tán ṣe fọlọ́yè ńgbà kan, bí irú eléyìí tán ṣe fọlọ́yè ńgbà kan. Ọ̀rọ̀ yẹn ló sọ ọ̀pọ̀lọpọ̀ wọn di ọ̀tá máa yẹn. So mo mọ̀ nǹkan tí mò ń sọ, ó yé mi. That is why tó bá ti já àárín ara wọn ni, it is hard and difficult kéèyàn dá sí. Now, ìyẹn on the side. Ìgbà tí ìyáàfin Dorcas tó wá ń ṣe ètò ẹ̀, tí nǹkan kan wá ṣẹlẹ̀, mo fẹ́ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ listen, kẹ́ fi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan tán ń dá sọ̀rọ̀ ẹ̀, tí wọ́n ń gbé ọ̀rọ̀ ẹ̀ lórí, tí wọ́n kàn ń sọ̀rọ̀ tán ń ṣe ẹ̀ẹ̀kan fìyà jẹ, Ọlọ́run ló ń fìyà jẹ. Àwọn gan ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn gan ò mọ what they are actually fighting for. Most of them kàn gbọ́ irọ́ kan níbì kan àbí propaganda níbì kan, wọ́n dẹ̀ jump on it, wọ́n dẹ̀ conclude. And if you ask them, àwọn náà máa wà lára ẹni tó máa máa claim, tó máa máa larí mọ́lẹ̀. Mo ti wo gbogbo fídíò bọ̀bọ́ yẹn náà, ó ń ba ẹ̀sìn jẹ́ nì. But where you can catch them, tó bá béèrè àwọn technical question bíi méjì mẹ́ta, kò ní pẹ́ tí wàá fi mú wọn pé ọ nǹkan tó ń sọ tó gbọ́ ló ń sọ. Òwò page ẹ̀ nì oh many. You just hate this person for nothing sake, just because somebody told you he did something to your religion, and you just hate him. You hated him for nothing. You did not do your research, you did not do your findings, just because idiot kan pera ẹ̀ láàfáà, èèyàn tó ń pera ẹ̀ láàfáà, òjíṣẹ́ Ọlọ́run nílé ayé, tọ́lọ́run ò mọ̀, tọ́lọ́run gan ò mọ̀, tọ́lọ́run ò rán níṣẹ́. You listen to them, you believe everything they tell you, not minding if they are telling you lies. You jump on the bandwagon. Ah, ẹ ṣé bàbá mi K Oyè. Ah, mo dúpẹ́ o. Iná ò ní tán ọwọ́ yín láṣẹ Èdùmàrè. Ibi tẹ́ ẹ ti mú, àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Elédùmarè á fi púpọ̀ á fi rọ́pò fún yín o. Ẹ ṣeun gan ni, mo mọ̀ ọ́ lóore o. Thank you so much. Ẹ Ọlọ́run ọba á bá mi dáàbò bò yín. Ẹ ṣé o. Now, gẹ́gẹ́ bí ohun tí à ń sọ bọ̀, a lot will jump on the bandwagon torí pé wọ́n ti ní ẹnu àáfàá kan ló ti jáde. Sometimes àáfàá gan, bóyá òun náà gbọ́ níbì kan ni, bóyá òun gan ò tiẹ̀ ṣe research, but all he had was èèyàn kan fi ẹ̀sìn wa ṣe yẹ̀yẹ́, and they feel, ah, irọ́ o, a lè gbà. So there are some people tó jẹ́ pé initially, ńgbà tán gbọ́rọ̀ yìí, they were very angry, but along the line, ńgbà táwọn náà padà lọ wò ó, tán wo àwọn nǹkan kan mọ́ra wọn, they like, no, okay, a lè sọ̀rọ̀ sí pé kó mọ̀ dánrú ẹ̀ wò lásà mọ́, pé ah, tó a ló dé tó ṣerú nǹkan báyìí, kò dáa náà, àmọ́ kò le tó yẹn. Lẹ́yìn ìgbà tọ́pọ̀lọpọ̀ wọn gan tún wá rí i pé after tó ṣe kinní yẹn without anybody forcing him. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ah, Morgan oh boy, ẹ ṣé gan ni. Iná ò ní tán wọ yín láṣẹ Èdùmàrè. Èdùmàrè ọba bá mi fi púpọ̀ rọ́pò ibi tẹ́ ẹ ti mú. Ẹ agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ọwọ́ yín ò ní kán sálẹ̀ àpò. Ààbò Elédùmarè tó dájú tó péye á máa wà lórí yín àti gbogbo ìdílé yín láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àti gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì pátápátá, yálà ẹ fún wa, ẹ fún wa, mo ṣe ládùúrà fún gbogbo yín, ọwọ́ yín ò ní kán sálẹ̀ àpò, iná ò ní tán ọwọ́ yín o. Elédùmarè ọba á ṣe dáadáa fún yín bẹ́ẹ̀ ṣe lérò lọ́kàn tẹ́ ń bẹ Elédùmarè fún, bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Èdùmàrè. Ẹnikẹ́ni nínú yín kò ní tọrọ jẹ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni o, mo mọ̀ ọ́ lóore. Thank you so much. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, so ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ pé bọ̀bọ́ yìí gan ó padà ti ṣe apology video pé láìsẹ́ni tó force ẹ̀.
Láìsẹ́ni tó nà án, láìsẹ́ni tó mú tipátipá, ó ti ṣe apology video tó bẹ̀bẹ̀ pé ẹ má bínú o, mo mọ̀ pé ẹ̀yin mùsùlùmí kan, kíní tí mo ṣe yìí ó ń bí yín nínú, àmọ́ ẹ má bínú, ohun tó fa sábàbí rèé, ìdí tí mo fi ṣe rèé, àmọ́ ẹ má bínú, kì í ṣe pé mo fẹ́ fi bẹ̀sìn jẹ́. Ẹ jọ, lẹ́yìn ìyẹn, kí ló tún kù? Kí la tún fẹ́? Kí la tún fẹ́? Kí la tún fẹ́? Kí ló tún kù? Kí ló kù? So láì dènà pẹnu, láì fi àkókò wa ṣòfò, mo máa fi voice note yìí sí, àjọ máa gbọ́. Ó ṣeé ṣe màá máa dá dúró, màá máa sọ̀rọ̀. Bó bá ṣe ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má kàn gbọ́ nìkan, ẹ jẹ́ ká máa pick àwọn lessons tó bá wà ńbẹ̀. Ẹ jẹ́ ká máa pick ẹ̀. Ó wà very very important ká máa pick àwọn lessons tó wà nínú àwọn ọ̀rọ̀ wọn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àgbàgbé, ẹ jẹ́ ká pick àwọn lessons tó bá wà nínú àwọn ọ̀rọ̀ yìí, ká pick ẹ̀. It is very important that we do. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ because mo mọ̀ pé ọ̀dọ̀ mi nìkan kọ́ ni nkálukú ti ń gbọ́rọ̀ tẹ́ ti ń wòran, ọ̀dọ̀ mi nìkan dẹ̀ kọ́ lẹ ti ń dá sí ọ̀rọ̀. So mo fẹ́ jẹ́ ká learn so that tá a bá ń lọ káàkiri, tá a bá ń gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ tá a fẹ́ dá sí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wádìí ẹ̀ dáadáa, ká mọ kúnkúndùn kí ló ṣẹlẹ̀, báwo ni iṣu ṣe kún, báwo lọ̀bẹ ṣe bẹ́, ká tó máa dá sí. Ẹ wá wo bí ọ̀gbẹ́ni yìí bó ṣe dá sí ọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ ti rí i pé ọ̀rọ̀ tí ò mọ̀dí, tí ò mọ nǹkan tó ń lọ, òun ló dá sí. Ó dẹ̀ le kankankankan. He virtually came out there and condemned Ta Lọ́lọ́run. In fact, ó pe Ta Lọ́lọ́run lórúkọ tí Ta Lọ́lọ́run ò jẹ́, not by calling him names, but from his utterances, from his statement, àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Ó sọ̀rọ̀ débì kan, ó ní yes, wọ́n gbọ́dọ̀ mú náà. Ó ní tóun bá ṣe bẹ́ẹ̀ yẹn fún un, ó ní Ta Lọ́lọ́run fẹ́ dá ìjà ẹ̀sìn lẹ̀ ní Nàìjíríà. Ẹ jọ, láàárín èmi àtẹ̀yin, láì tí wo fídíò yẹn, ṣé statement yẹn right? Láì tiẹ̀ tí gbọ́ ibi tó ti ń bọ̀ àti gbogbo ohun tó sọ, that single statement tó sọ wípé Ta Lọ́lọ́run fẹ́ dá ìjà ẹ̀sìn lẹ̀ ní Nàìjíríà, ẹ jọ, ṣó right? Ṣó right? Èmi mọ̀ lọ́dọ̀ tèmi pé kò right, but I want to know your opinion. Ṣé nǹkan tárákùnrin yẹn sọ right? Ṣé Ta Lọ́lọ́run ló fẹ́ dá ìjà ẹ̀sìn lẹ̀ ní Nàìjíríà? Ẹ jẹ́ á jọ gbọ́ ohun tí ó sọ nínú.
Ń turn Islamic, kí ni nǹkan tẹ́ ń turn ẹ̀ into? Boss lady, my area, okay ma. Kí ni nǹkan tẹ́ ń turn ẹ̀? Kí ni nǹkan tẹ́ ń turn ẹ̀ to? Kí lẹ̀ ń turn ẹ̀ to? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gan? Ẹ wá sọra yín di Ọlọ́run gangan gan. Ẹ wá ń ṣe bí àgbákò. Ẹ wá di oríṣiríṣi scarf bíi 300, ẹ wá dì sí orí. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ìyá ẹ̀dẹ̀ ń lọ báyìí, ẹ wá jókòó, ẹ wá cross leg. It's wrong.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Now, ẹ ti tì í mọ́lé for almost bóyá bíi 2 months now. Eléyìí tí mo wá rí tó mo fi wò ó kódà pé olórí burúkú ni most of yín àti òṣì tí mo rí tẹ̀ ń ṣe nínú fídíò yín. Like, as far as I'm concerned, they always say all these Ìlọrin people, ẹ ya wèrè, ẹ ṣe èrè gan, ẹ ṣe èrè náà really. Like, gbogbo àwọn shit tó máa ń believe in in Nigeria yẹn, I don't believe in it. Now, you have punished him enough. You have deprived him of proper whatever judgment. To now top it up, his mother now came all the way from Ibadan láti wá bá yín ní Ìlọrin. Ìyá yẹn wá ṣe kí ni? Okay, let's say for example, let's say like irú ẹni tó jẹ́ àáfàá yẹn, ó wà equivalent to bóyá bí pastor, right? Èèyàn wá bú pastor kan sìn. Ẹ lè ever rí kí pastor máa sọ fún ẹ lè ever rí kí pastor máa sọ fún ìyá ọmọ tó ṣẹ̀ wípé kó ṣe kí ni, pé kó dọ̀bálẹ̀. Ó wá ń rá bàbá báyìí, ó wá ń rá bàbá báyìí, ó wá ń sunkún. You people now turned yourself to Jesus. Even Jesus gan, Ọlọ́run ọba gan, tá a bá ń ṣẹ̀ gan, ó máa ń dárí jiyàn. Ọlọ́run ọba gan kò sọ pé kó o máa dọ̀bálẹ̀, kó o máa yí from one place to the other like this. Ọlọ́run ọba ò sọ bẹ́ẹ̀. What are you turning the Muslim religion? What are you turning? Kí lẹ̀ ń turn Islamic? Kí ni nǹkan tẹ̀ ń turn it into? Boss lady, my area, okay ma. Kí ni nǹkan tẹ̀ ń turn ẹ̀? Kí ni nǹkan tẹ̀ ń turn ẹ̀ to? Kí lẹ̀ ń turn ẹ̀ to? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gan?
Ẹ wá sọra yín di Ọlọ́run gangan gan. Ẹ wá ń ṣe bí àgbákò. Ẹ wá di oríṣiríṣi scarf bíi 300, ẹ wá dì sí orí. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ìyá ẹ̀ dẹ̀ ń lọ báyìí. Ẹ wá jókòó, ẹ wá cross leg. It's wrong. Hello, it is wrong. Ẹ wá kẹsẹ̀, ẹ wá cross leg. Ẹ wá yí from this, ẹ wá yí from this, ẹ wá yí from this, ẹ yí from this. You are now feeling like this. Tọ́lọ́run bá gbé níyàn sókè gan, ó yẹ kéèyàn ṣe kíni, kéèyàn fucking rẹ́ra ẹ̀ nílẹ̀lẹ̀. Ìyá tó bí nínú, ìyá àgbàlagbà tó dàgbà tó bẹ́yẹn, ó dẹ̀ ń bẹ ẹ̀yìn, ó ń bẹ ẹ̀yìn left, right and center. Ẹ jọ̀ọ́, ẹ bóun tọ́ ọmọ òun sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bóun tọ́ ọmọ òun sílẹ̀, bẹ́ẹ̀ ló ń bẹ̀ yín o. Ìyá yẹn tún sọ fún yín pé bóun ṣe wà yìí o, òun ti ń feel sick, òun ti ń feel down. As a mother, it's normal. Ó máa feel ẹni kíta lọ́lọ́run bẹ̀yìn, ó ti bẹ̀yìn, wọ́n ti ṣe up till now, ẹ fi sílẹ̀. It's wrong. The Islamic religion ten preach lórí Facebook, number one, every single day lẹ́ẹ̀ fi religion yẹn lẹ́ fi ń ṣe fracas. This one will be fighting this one, this one will be fighting this one. Ah, mi ò tí ì rí ibi tí àwọn Christian tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ yẹn. Hello, mi ò tí ì rí ibi tí àwọn Christian tó ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, tó máa pe tó máa eléyìí ń bára wọn jà. A tún ní nǹkan tó tún pè ní Muslim fracas. A tún ṣe kí ni? A tún ní nǹkan tí wọ́n tún pè ní Muslim fracas, tó yẹ pé lè máa fẹ́ pa ilé ìyẹn, máa fẹ́ pa yẹn. Kí ló dé gan? Kí gangan, kí gangan ni problem yín gangan gangan gangan? Kí gangan ni ìṣòro? Why? I thought they said that it's a religion of peace. It's no longer peaceful. It's now full of war, war. Kele fẹ́ báyé eléyìí jẹ́, kíyẹn fẹ́ báyé eléyìí jẹ́. It's wrong. It's wrong. Tó bá tẹ, I can even understand tó bá yẹ pé okay, pé bóyá the person you're fighting, tó bá yẹ pé a máa sọ pé okay, maybe the person you're fighting is a Christian. Okay? Pé bóyá ẹni tẹ́ ń bá jà ń sìn, bóyá Christian ni, ẹni tó ń bá yín jà wá jẹ́ Muslim. You are a Muslim, he is a Muslim, and you are now looking for a way to destroy him. Okay, ń sìn, nígbà tó wá gbé Ta lọ́lọ́run tí wọ́n gbé síbi tó ń gbé sí ń sìn. Okay, what you now want is that okay, ṣó máa kú síbẹ̀ ni? Kò lè kú síbẹ̀ náà. Personally, tó bá pè mí ní òun, I would never say any fucking sorry to any of you because you are not God. Offense tó commit kò kí ń ṣe ipò kè pé ó pa ènìyàn. It's not a criminal offence. Kò ń ṣe pé ó pànìyàn, ṣó pààyàn ni? Kò pààyàn now. So one day, one day, nígbà tẹ̀lé ti fi sílẹ̀ síbẹ̀ yẹn for about a month or two, one day, one day, you will let him go. One day, one day, you will let him go. But pé bí ìyá ẹ̀ ṣe ń ra ẹ̀ tí èrò ti ìyá tó ń rá nílẹ̀ lẹ́yìn kẹ́ ẹ̀ tí èrò ti ìyá tó ń rá nílẹ̀ lẹ́yìn pé okay, do you know what? Ẹ wá feel like God. There is nothing peaceful about the religion. Nothing. Like nothing, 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 nothing is peaceful about the religion. Tó bá dúró síbẹ̀ for 50 days, does that mean that he will not come out and do the same thing that he used to do before? Tó bá bọ́ síta tí kò bá ń ṣọmọ àlè, ní tó ṣe fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ó yẹ kó tún ṣe fún yín again. Yeah. Ìwà òṣì lẹ́ ń wù, ìwà òṣì, ìwà rádaràda. Ẹ wá cross, you now cross your leg. Ẹ màmá, kí lẹ fẹ́ ká ṣe fún yín? Ah, ẹ ronú wípé òkè pé ẹ lè sùn lọ́la kẹ́ ẹ má dìde. Òkè à ń gbọ́. Ẹ dẹ̀ bá máa bọ́mọ yín sọ̀rọ̀. Tẹ́lẹ̀mí bá dé tó bá mú ẹ̀mí tiyín tó mú un lọ́ńkọ́. Hello, tẹ́lẹ̀mí bá dé tó mú ẹ̀mí tiyín tó mú un lọ́ńkọ́, nǹkan tẹ́ ń ṣe yẹn ó lòdì sí ìlànà ẹ̀sìn tẹ́ ń sìn. Tẹ́yìn bá sùn lọ́la tẹ́ ẹ̀ jí, ẹ ẹ̀ lè rí ọ̀run wọ̀ because you have already turned yourself to God, the mighty one that cannot be touched. Eléyìí tó jẹ́ pé yes, agbára wà lọ́wọ́ ẹ̀, and this agbára tó wà lọ́wọ́ ẹ̀, I can use this agbára to do anything and do and undo. It's wrong. It's wrong. Nípa pé ìyá yẹn ó dọ̀bálẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀yìn, ó bẹ̀rẹ̀ sí ní fàyà gbolẹ̀ from one big place to the other. Ah, ó yẹ kẹ́ ẹ ṣe kí ni? Ó yẹ kẹ́ ẹ dẹ̀ yááfì ẹ̀ fún Ọlọ́run. Kí ni nǹkan tí Bíbélì sọ fún yín? Mo dẹ̀ wá ṣọ́ọ̀pù máa wà nínú Quran náà pé tẹ́nìyàn bá ṣẹ̀ tó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, how many times ló sọ fún yín pé kẹ́ ẹ dáríjì? Ẹ̀yin tẹ́ bá mọ Quran, how many times ní Quran ní pé kẹ́ ẹ dáríjì? Mo mẹ́ni tí mo lè pè tó lè sọ fún mi. Hello, sir.
Hello, good afternoon.
Ẹ̀hẹ́n. How many times ní Quran sọ pé tán bá ṣẹ̀?
Yeah, that's ìyẹn kọ́ ló ṣíwájú. Let me explain things to you. Fine.
Ẹ fi ara balẹ̀, ẹ máa gbọ́rọ̀ tó lórí burúkú ẹ̀dá tó pè wọlé tó fẹ́ sọ.
You see, he didn't even answer that question, nítorí pé ó ti mọ̀ pé question yẹn, ara ohun tó máa jẹ́ kí ìwà burúkú táwọn ń wù kó hàn síta ni. Ó ní yẹn kọ́ ló kọ́kọ́ come first, àmọ́ jẹ́ kí n explain fún ẹ. He is playing on the fact wípé woman yìí, Ìyáàfin Dorcas, pé bóyá kò mọ the whole details nǹkan tó ṣẹlẹ̀, so òun wá fẹ́ fún ní story tó fẹ́ jẹ́ kó dúró lé lórí báyìí. Ṣé wọn pẹ́ nìyẹn ti ń sọ nǹkan tóun fẹ́ sọ lọ, ó dẹ̀ ti ń sọ̀rọ̀ síbi tó yẹ sí. But see, this caller now wants to change the narrative and he wants to change the direction of the whole thing. And that was when it now came about pé nígbà tẹ́nìyẹn wá ń bí ń question, because thank God pé ẹni tó ń bá sọ̀rọ̀ náà wà intelligent enough not to give in or give up to his own narrative or go the way or route tó fẹ́ channel ọ̀rọ̀ yẹn lọ. Ṣé rí lórí ìkànnì tí gbogbo wa ní tá à ń sọ̀rọ̀, a ní followers, oríṣiríṣi followers la ní. Ẹ fẹ́ràn wa, àwa náà fẹ́ràn yín, bẹ́ẹ̀ ni. But ẹ jẹ́ kí gbogbo wa ká lọ nígbàgbọ́ kinní kan. If you are following somebody, tẹ́nìyẹn ń sọ̀rọ̀, ìjọ́ tí ọ̀rọ̀ kan bá ti délẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì, tí wọ́n ti wá lè lo influence pé torí pé ó jẹ́ lára àwọn followers ẹ̀ tó fẹ́ràn, tó lè influence ọ̀rọ̀ yẹn, tó lè change the narrative, tó lè redirect ẹ̀ pé à bóyá o sọ fún pé à ẹ má sọ̀rọ̀ nípa ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀, kò kàn yín, àbí o lè sọ fún pé ẹ báyìí lọ̀rọ̀ yẹn ṣe rí, ẹ má dá wọn lóhùn. Ó dẹ̀ mọ̀ pé rọ́ ló wá pa fún tó ti gbà sí ẹ lọ́wọ́, ìjọ yẹn ló ti tẹ́ lọ́wọ́ ẹ̀ tó ti di ẹni burúkú, because ó ti mọ̀ nìyẹn, ó ti mọ̀ nìyẹn pé ah, so mo ní influence lórí lágbájá, so tó bá fẹ́ sọ nǹkan kan, mo lè pè é pé kó má sọ. Oh, so ó ń bẹ̀rù mi. You see, èèyàn tó ń pè ní blogger, èèyàn tó ń pè ní speaker, èèyàn tó ń pè ní, mi ò sọ̀rọ̀ àwọn tó ń ṣe comedy o. Ṣe àwọn pé lórí à ń sọ̀rọ̀ yìí, some people are comedians, some people are content creators. Now we have journalists amongst us now that are real journalists. We have bloggers. Tó bá wo orí page mi, wàá rí i pé mo kọ síbẹ̀ pé blogger. Yes, I'm a licensed journalist if I want to practice as a journalist. Mo ti lọ sí School of Journalism and I'm licensed. But that's not what I'm doing here. That's why sometimes you will see it reflect in my presentation. It's part of the training. You will see it reflect in my presentation. And that is why I know it is very important that you do your research. You get your facts by yourself. Don't just go by what people tell you. And that's why most of the time, màá sọ fún yín, màá ní, go and do your research. Don't just stand on whatever I'm telling you. Because sometimes, èmi gan lè miss one or two things. Ó jẹ́ pé ẹ̀yin lẹ máa find here, tẹ máa mú wá fún mi, or tẹ máa pe àkíyèsí mi sí. Wípé ah, Dr. Mike, ṣó tẹ ṣe, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ dárúkọ àwọn figures, àwọn numbers kan, ah, mo máa ti lọ wò ó, kò máa right. Worst case scenario, máa bí yín, máa ní kí ni source of information tẹ́ ẹ ní. Tẹ́ bá sọ source yín, tí bá rí i pé it's a reliable and genuine source, màá ṣe further research, màá wá make comparison, and then I will know pé yes, you are right. If I have to do a rejoinder, if I have to change something, I'll go ahead and do it. Anybody ló lè ṣe mistake, but ìwọ tó bá pera ẹ ní speaker, àbí tó bá pera ẹ ní blogger àbí journalist, tó wá torí followers àbí ìfẹ́ tó ní sí wọn, àbí torí nǹkan tó ń fún ẹ, àbí tí wọ́n á fún ẹ, tó wá ń manipulate event, tó ń manipulate story báwọn kan ṣe ṣe, tó dìsìn tán jáde tán ní kán dáríjì àwọn kinní kan, èèyàn kan ló tan àwọn. No, èèyàn kankan ò tàn ẹ́. Ẹni tá a kọ́ńkà tó gbà tìtìnú ẹ̀ ló pọ̀. It shows wípé o wọ́ tiẹ̀, o tiẹ̀ ṣe ẹni tó yẹ kán máa gbé síta pé kó máa sọ̀rọ̀.
Kó máa gbẹnu àwọn èèyàn sọ̀rọ̀ àbí kó máa sojú àwọn èèyàn. Ó wọ́ ọ̀tí ẹ̀. And if you have done it once, you will do it again. I promise you. If you have done it once, you will do it again. The opportunity yẹn tó bá tún present ara ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, mi ò dẹ̀ sorry láti sọ. Ó ti wà nú ẹ̀jẹ̀ ni, kò lè kúrò ńbẹ̀. So if you are a presenter, ó ń ṣe show, àwọn èèyàn máa like ẹ, wọ́n á máa pè wọlé, wọ́n á máa fún ẹ ní nǹkan, wọ́n á máa sọ̀rọ̀ ẹ dáadáa. But ìyẹn ò mean pé kó wá allow wọn kán máa influence ẹ pé kó máa parọ́ àbí kó máa da ọwọ́ bo òótọ́ lójú, àbí tó bá di bí ọ̀rọ̀ òótọ́ kó máa sẹ́ ẹnu kù. No, because guess what? Nǹkan tó bá sọ ẹ́ dà, àwọn náà máa padà wá fi gbó ẹ later. Tí o bá ń ṣe show, tí n bá pè wọlé sórí show ẹ tí mo ṣe torí pé àjọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tí mo wá sọ fún ẹ pé kó má sọ òótọ́ tó wà lórí ọ̀rọ̀ yẹn, pé kó da ọwọ́ bo òótọ́ lójú, tó bá ṣe é, o ti sọrú èèyàn tó jẹ́ fún mi. That is what it is. Meaning, tó bá dijọ́ kan tó bá ń ṣe another thing náà, tí n bá gbọ́ tí nǹkan bá nírọ́ lòún pa, I would believe that person, nítorí pé kí ni? I knew pé I was able to talk you out of saying the truth. So what gives me the assurance pé nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń gbà yẹn náà kì í ṣe pé òun parọ́ ni? That is why your personality, your integrity should be of the utmost importance to you, not the crowd that wants to watch you. Orí bíi la wà, orí íńtánẹ́ẹ̀tì la wà, ká wọ̀nà àwọn kan pé don't look at the crowd. All this crowd you are seeing now, they are going to fade away. They are only using you for a purpose. You are just an end, a means to an end for them. That is all you are. And when they achieve their aim, they are going to walk away. Ṣé wọ́n walk away àbí wọ́n walk away? Eh? Ṣojú padà dá àbójú ò padà dá? It is simple. Simple logic ní eléyìí, wọn kì í ṣe rocket science. Guess what? You can be speaking, you can be doing this for years, and there will be nobody. But one day will be one day, somebody will notice pé bọ́bọ́ yìí, arábìnrin, ìdí òótọ́ ló dúró sí, kò kúrò ńbẹ̀. Fún nǹkan ẹyọ kan yẹn, mo gbà fún. Those are the type of people you want in your corner. Àwọn èèyàn tó jẹ́ pé ńgbà tó o bá sí ńbẹ̀, wọ́n á máa gba ẹ̀rí ẹ̀ jẹ́ ni pé, ẹ́ ṣé ìyálájé lẹ sọ? Láéláé, mi ò gbà àfi tí n bá gbọ́ látẹnu ẹ̀. Á ṣé Dr. Mike ló sọ? Ó dẹ̀ dẹ́ ẹ lójú? No, until I hear it from him wípé ó sọ bẹ́ẹ̀, àbí tó bá confirm ẹ̀ pé ó ṣẹlẹ̀ lóòótọ́ pé àṣìṣe ni. There will be people like that, but that will be based on your character àti nǹkan tó ti rí pẹ̀lú ẹ̀. And don't be surprised, people will test you too. They will test you intentionally just to know pé, can I really trust this guy? Can I really trust this lady? Ẹ jẹ́ n test ẹ wò. If you fall, if you fail that test, ó ti tán nìyẹn. Yes, wọ́n á sì bẹ́ẹ̀ ṣe, wọ́n á máa wù ẹ́, but ìwọ náà ti di one of those media presenters. Wọ́n rí ẹ as somebody reliable anymore. You are another one of those media presenters níwájú wọn. Irú ìwà yẹn ni arákùnrin ló fẹ́ lò fún ìyáàfin Dorcas. Probably he has been on that page for a while. Maybe he's a known person and ó jẹ́ kan nú àwọn fans wọn. So privilege yẹn, advantage yẹn ló fẹ́ take now láti change the narrative nǹkan tí ìyáàfin yẹn tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí. And then he decided to paint Ta Lọ́lọ́run as the villain, as the person tó jẹ́ pé ohun tó ń ṣe ó lè fa ìjà ẹ̀sìn tó máa da Nàìjíríà rú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
In this particular case, though we might look it as if it's taking too long, but the point is that it is being, I can say that it's very good that they keep the guy because ìjà religion ó máa ń dá ogun sílẹ̀. Ìjà ẹ̀sìn ó máa ń dá. I don't know if you guys follow it from the onset.
I want you to notice a pattern even in his speech. Mo ti sọ fún wa láìmọye ìgbà.
Ara ẹ̀kọ́ táwa kọ́ ni ọ̀gbẹ́ni yẹn mú àwọn irọ́ yẹn. So ó ń think nípa nǹkan tó fẹ́ sọ kó tó sọ. Òun lẹ ṣe rí i pé ẹni tó ń sọ̀rọ̀ yóò kì í ṣe ẹni tó ń kí lòlò ìdí ẹ̀sọ́. Òun ni presenter débi tá ló ti ń sọ̀rọ̀ látẹ̀kan ló fa speech delay, but torí irọ́ tó fẹ́ pa, ó sì ń wo bó ṣe máa mú story yẹn àti bó ṣe máa gbélé ìyáàfin yẹn lọ́wọ́ tí wọ́n ní ká, tí wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ tán, máa swallow ẹ̀, so that á change program yẹn mọ́ wọn lọ́wọ́, á dẹ̀ change narrative yẹn. Nǹkan tó ń try àti ṣe nìyẹn. Ẹ̀rí pé ó ń kí lòlò, ó máa sọ̀rọ̀ lọ́bì kan, ó tún máa kú òun bẹ̀, á tún ní ẹgbọ́n tó sọ pé, "I don't think you follow the case right from the start." Ṣẹ̀rí nǹkan ṣé bó ló fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wọn ni? So why did you go back again? Ìwọ tó ẹ máa gbẹ́ ẹni tó lóun follow case right from the start o, from everything is going to say, ẹ máa rí i pé kò tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń di ọ̀rọ̀ yìí. He just made up his mind pé the guy needs to be punished. And then ẹ gbọ́ lẹ́nu èèyàn èèyàn, ìyá kan ló bí wọ tó ń sọ̀rọ̀ yìí, bàbá kan ló bí ẹ, o lẹ́gbọ̀n, o lábúrò, bóyá wọn náà o ti níyàwó, o ti bímọ, oníkan fi ọmọ ọlọ́mọ. He said they have to keep him there. Ṣé ń gbọ́rọ̀? So ẹ̀yin àti èmi táwa ń sọ pé ó yẹ kán filẹ̀ kọ́mọ yẹn jáde, you see the type of thoughts tí àwọn wèrè amukumẹ́kọ̀ọ́ wọn wọ̀nyí tí wọ́n ní lọ́kàn wípé they need to keep him there. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
The guy actually commits a lot of sin.
Okay, what are his offense?
Hey! The guy actually commit a lot of sins. Ṣé ń gbọ́? Ó ṣẹ̀ gan-an. Ẹni tó ń sọ̀rọ̀ yìí ò ṣẹ̀ o. Don't even let's look at Ọlọ́run pé ó ṣẹ̀ kò ṣẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ yìí ò ṣẹ̀ o. Kò ń ò ṣẹ̀ rárá. Kò yẹ kán ti òun mọ́lé, kán sọ kọ́kọ́rọ́ nù, kán sọ sínú omi. Kẹja gbé kọ́kọ́rọ́ yẹn lọ, kán má rí rọ mọ́ láéláé pẹ̀lú irú èdè tó ń pè jáde lẹ́nu ẹ̀.
Hello?
Irú ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀, sà?
Because if person tó bá wù anybody, there's a freedom of religion, òun force èèyàn kó máa ṣe ẹ̀sìn. But ìgbà tó bọ́ síta, àwọn chances ẹ̀, àwọn tó lè dá ìjà ẹ̀sìn sílẹ̀, ó ń criticize what we Muslim nǹkan tó believe nínú, ó ń bú prophet, ó ń pè láṣẹ́wó, ó ní oníṣìnà ni, ó pè lórí oríṣiríṣi nǹkan táwọn. So àwọn nǹkan tó ṣe, àwọn nǹkan tó àwọn chances yẹn ni àwọn àfáà yẹn bínú sí. So
Prophet, ẹni sùúrù sà, ẹni sùúrù sà, prophet wo ni Ta lọ́lọ́run bú?
That is Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Okay, so ṣé ẹni sùúrù sà, ah, a ní ẹni sùúrù. Okay, ṣé prophet yẹn ló wá gbé lọ ilé ẹjọ́?
No, prophet
Okay, so what is that? So what is that? Ó rí bí kí n máa sọ pé mò ń já, ẹ máa gbọ́ sà, ó máa rí bí kí n sọ pé mò ń já fún Jésù. Ènìyàn kan bẹ̀rẹ̀ sí ní bọ́ Ọlọ́run sí kí wọ́n sọ pé mò ń já fọlọ́run.
Oh, let me explain this to you. So ọmọ kan tó pa ní north side lórí pé ó sọ nǹkan kan nípa Islam. Tó bá mi mọ̀ bóyá ó
Ṣẹ́rí ṣe ti ríru mentality tí àwọn èèyàn gbé sórí? Ẹgbọ́n nǹkan tó ń sọ fún yààfin yẹn, ó ní ṣé ó rántí bọ̀bọ̀ tán pa ní north torí pé ó ń bú Islam? So indirectly he's trying to say ó yẹ kán pa ọ̀tá Ta lọ́lọ́run. You see that? You see, nílùú tó lófin. Ẹ jọ, he said something about pé Ta lọ́lọ́run ó ń bú prophet, Ta lọ́lọ́run ó ń ṣe gbá. Now, ẹ̀yin àtẹ̀mí, ẹ má jẹ́ ká tí ì ṣe làágùn, ká ṣe wàhálà jìnnà. Bàbá mi Mr. Sọlá, mo ń kí yín, ẹ ṣé gan ni. Thank you so much, I do really appreciate you. Àwọn èèyàn gbádùn lórí mo gbé voice note yín níbi tí ẹ ti ṣe analysis, mo jù sórí page àwọn èèyàn dẹ̀, they gave me a good feedback. Wọ́n like ẹ̀ gan pé it shed more light on everything, and a lot of people, they really commended you on that, sir. Ẹ ṣé gan ni sir, a máa rí yín bá. Thank you so much. So gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ẹ rí i pé ọ̀gbẹ́ni yẹn ó ní Ta lọ́lọ́run ó commit a lot of sin. Òun ní ìwé tí wọ́n kọ ẹ̀ṣẹ̀ sí, ọwọ́ ẹ̀ ló wà. Òun ló mark register àwọn tó ń commit sin, tó lè decide ẹni tó commit sin, tọ́rọ̀ ẹ̀ dẹ̀ jẹ mọ́ ẹ̀wọ̀n, tó dẹ̀ yẹ kán tì mọ́ bẹ́ẹ̀, kán má release ẹ̀. So he's telling ìyáàfin yìí now. So tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó bá ń gbọ́ mi lásàlẹ̀, àbí tó bá padà wo show yìí.
Learn a lesson or two from this. Wàá wà lórí show ẹ, wàá máa ṣe show lọ. It might be one of your fans tó mọ̀ dáadáa, tó ń pè ẹ́ dáadáa, tó dẹ̀ ń dá sétò dáadáa. But when something comes up tó affect nǹkan tó ní interest nínú ẹ̀, they might try to play you and try to derail you or redirect what you are doing to suit their purpose. Different ways náà lè gbà ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe pé kó fojú hàn, they might try to get you off track so that you are not able to spend time on discussing the actual thing tó bẹ̀rẹ̀ tó fẹ́ sọ. Oríṣiríṣi method ni. But ìwọ gangan, o ní láti jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo ọpọlọ ẹ̀ ó ń ṣiṣẹ́, ó wà at alert all the time, because once they try you tán, rí i pé, ah, okay, ó ti di múgùn wọn nìyẹn, ó ti di múgùn wọn nìyẹn. Yes, èèyàn ò ní bá ara àwọn fans ẹ̀, ò ní bá wọn jà láì nídìí. Kì í ṣe gbàrà tán bá ti pè náà ni wàá ti pick problem pẹ̀lú nǹkan tó ń sọ, but ìwọ náà wàá fọpọlọ gbé, wàá fọgbọ́n tẹ̀lé wọn. Ó máa dé stage kan, wàá catch you catch them red handed, táwọn gan mọ̀ pé, ah, ó ká mi. So that if at the end of the day tó bá ní láti block irú ẹni yẹn gan, tó bá block ẹ̀, òun gan máa rò pé, yes, èmi ni mo fi nǹkan tí ò dáa lọ, ó dẹ̀ ká mi, ó dẹ̀ block mi. Òun gan máa respect ẹ táyà fi parẹ́. Kódà kó má wàá page ẹ mọ́, kódà kó máa bú ẹ, ó máa wà lára àwọn tó jẹ́ pé tán bá ń sọ̀rọ̀ ẹ níbì kan, tán bá ní bóyá o gba bribe àbò ṣe nǹkan tí ò dáa, á máa rò ó nínú nǹkan ẹ̀ pé rà pé rọ́nà ń pamọ́ lágbájá, because I know this person, pé kò kí ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Nǹkan tó ń pè ní integrity nìyẹn. O keep integrity ẹ̀. Yes, you may lose a follower, but that follower will walk away with something pé this is a man or a woman of integrity. You cannot buy this person. Ó mọ nǹkan tó ń ṣe. And irú wọn gan, don't be surprised tán bá ní problem, tán bá ní kán wáyàn kan wá, tán mọ̀ pé wọ́n lè trust, tó lè dúró fún wọn, tó lè tójú wọn, ẹ sọ̀rọ̀ mọ́ o. Don't be surprised. Ó lè ní kán pè ẹ́ pé wọ́n lòun fẹ́, because ó ti mọ̀ ẹ́ nì. Ó lè ní kán pè ẹ́ pé lágbájá ni mò ń fẹ́, because ó ti mọ̀ pé ò ní compromise. But when he tries you and you compromise, òun yẹ̀yẹ́ ara ẹni. Yes, you will have huge crowd following you, but at the end of the day, you are not worth anything. Ó worth nǹkan kan at the end of the day níwájú wọn, because wọ́n ti mọ̀ ẹ́ lónírọ́, wọ́n ti mọ̀ ẹ́ lẹ́ni tó jẹ́ pé when they direct you this way, as long as tó bá ṣáà ti máa keep wọn, tó máa wà pẹ̀lú ẹ̀ ọ̀ tó máa mówó wá, you are not going to say the truth. Ó ń bára ẹ jẹ́ ni, ó mess ara ẹ up big time ni. Ó lè má jọrọ̀ ọ̀sìn, ọ̀rọ̀ ọjọ́ iwájú ni. Even àwọn gan sì máa padà sọ tán máa fi gún ẹ lójú. Wàá wá wò pé, ah, mo rò pé àwọn ẹni fẹ́ràn mi ni. No, èrò ló ń wò, ó ń wo èrò nìyẹn. O ò wo quality tó wà nínú àwọn èrò yẹn. Kí ni quality? Ó wá lè ní èrò ẹ́ kí wọ́n má ní quality, but ìwọ gangan ó lè build the quality sínú wọn nípa ọ̀rọ̀ tó ń sọ àti nípa nǹkan tó ń ṣe àti nípa ìlànà tó gbé kalẹ̀. They can learn from you and change their ways pé, you know what, ṣèbéyàn kan ní tówó ò ranjú mọ́, ṣèbéyàn kan ní tí èrò bá ṣe pọ̀ lẹ́yìn ẹ̀ tá à ń try àti derail ẹ̀ tá à rí derail, ṣèbéyàn kan ní, why can't I be like this person? Jẹ́ kí èmi náà dàbí tiẹ̀, mo like bó ṣe ń ṣe. That is the way it ought to be. Gbẹ̀jà tẹ̀síwájú, kẹ́ máa gbọ́ gbogbo rándanràndan tọ́gbẹ́ni ń sọ. Ẹ ti rí pé ó mẹ́nu lọ bí north. Ṣe rántí pé gbà tán kọ́kọ́ gbé Ta lọ́lọ́run, àwọn kan ti gbé narrative kan jáde kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ wá bọ́ síta fi gbé ta pé láéláé wọn bí wọn dà, irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Báwo lẹ ṣe máa gbé ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá? Ẹ̀ṣẹ̀ wo lẹ fẹ́ sọ pé ó ṣẹ̀? Ẹ wà ní wọ́n ti gbé lọ sí North, wọ́n lọ sí ẹjọ́ ẹ̀. Nígbà tó rí burúkú ò fẹ́ ṣe gbogbo yín papọ̀, nígbà tí gbogbo yín ò fẹ́ sọ orí burúkú papọ̀, tí ìṣe pé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà tí wọ́n rò pé ó máa bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ẹ gbé ọmọ Yorùbá ńlẹ̀ Yorùbá, yàtọ̀ sí pé tẹ̀ jí gbé láti state kan lọ sí state kan, ẹ wá gbé fún gbogbo omi kọjá, ẹ wá gbé lọlẹ̀ Haúsá. Ẹ wọ́n wá pè wọ́n wá ní nǹkan ṣọ̀tá ẹ̀, ẹ wá rò pé àwọn èèyàn máa dákẹ́.
Gbogbo yín tẹ lọ́wọ́ sí ẹ dẹ̀ máa walk free nígbà tẹ́ ẹ̀ ya wèrè, nígbà tẹ́ ẹ̀ ya wèrè tí wọ́n ṣépè lé gbogbo yín.
Yeah, but why does it have to be like that? Why does it have to be like that though? Anybody can express themselves the way they like.
Tí bàbá yẹn bá wà ní safe place, it's better tó kó lè dá ìjà religion kalẹ̀, kó kí àwọn èèyàn lè control gbogbo nǹkan ló lè control àwọn tó bá ti lè jà ẹ̀sìn, innocent tó bá máa fara gbá. So something like that, tí wọ́n bá take good decision báyìí, ó lè.
You see how cunning and how dubious this guy is. Ó ń try àti sọ̀rọ̀ yẹn, ó tún wá ń pin ẹ̀ mọ́ public innocent people. Ó nítorí tí wọ́n bá keep ẹ̀ síbẹ̀ yẹn, tó bá dájà ẹ̀sìn lẹ̀ tán, àwọn èèyàn kò tẹ́ni tó máa mọ who is who. Ó láwọn innocent victim ló máa fara gbá. Ó ń try àti justify pé the guy is a criminal and they need to keep him locked up. Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀, tá a bá lọ wá díẹ̀, òun gan lè jára àwọn wèrè tán jíyàn gbé tán jọ ń ṣe rándanràndan o. Ó lè jẹ́ ọmọ yahoo yahoo kan tó ń ṣe 419 lára àwọn tó ń ba orúkọ ìlú yẹn jẹ́, tó ń bójú everybody jẹ́ ni o. Òun ló ń pè wọlé tó ń sọ̀rọ̀ bí èèyàn gidi nítorí irọ́ tó fẹ́ pa, tó fẹ́ rojọ́, ó fẹ́ rojọ́ àròjàre. Ẹjọ́ tó ti ó wà plain, kò sí bí anybody ṣe fẹ́ kọ́ ẹ̀ rẹ̀, kò sí bó ṣe fẹ́ coin ẹ̀, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí, kò sọ́nà tó fẹ́ gbé gbà tó fi fẹ́ sọ 1 penny tó fẹ́ sọ di £10 mọ́ wa lọ́wọ́. Kò possible. It cannot be done because it's in plain sight. We can all see it. We have all seen it. And let me say this right now: ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi, tó bá ti gbọ́ wọn, tó bá di Monday àbẹ́ni ọ̀dà tààbọ̀là, tó bá ní ẹ wọ́n ti fẹ́ filẹ̀ tẹ́lẹ̀, àwọn kan ló ń sọ̀rọ̀, ẹ sọ fún wọn pé mo lórí wọn gbálẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti láìsàn ọpọlọ, wọn dẹ̀ tí ì rí solution sí. Èmi Mike Ọlá ni mò ń sọ̀rọ̀, kò ń ṣe Ta lọ́lọ́run. If they are mad at me, they should be mad at me. Ẹnìkan ò lè sọ pé torí ọ̀rọ̀ tí èmi Mike Ọlá ń sọ, òun lòun ṣe fẹ́ fìyà jẹ Ta lọ́lọ́run. Irú ẹni tó bá sọ bẹ́ẹ̀ fún yín, ẹ̀yin náà sọ fún lójú ẹsẹ̀ ń bẹ́ẹ̀ mí délé pé Ọlọ́run wo lọ́lọ́run tiẹ̀ tó ń sìn, tó ń tẹ̀lé, tó ní kó máa fi ya ẹ̀ṣẹ̀, kó máa fi jẹ aláìṣẹ̀? Ẹ béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. I know they won't answer you. Bọ́gbẹ́ni yóò ṣe answer question tán bíi pé ẹ mélòó lọ́lọ́run yín ní kẹ́ máa dáríjì ẹni tó bá ṣẹ̀ yín? Ẹ rí i pé kò answer question yẹn. He just started his own narrative tó fẹ́ sọ.
Harsh. Although ó yẹ kó ti fi sílẹ̀, 2 months is getting long, but at the same time, this guy actually committed a sin.
Okay, so yeah, okay, ohun tí mò ń sọ náà nìyẹn pé okay, but ìjà tí wọ́n ń jà, okay, you are saying that okay, pé wípé ó bú Saul sálàlẹ́wà sálàm, okay, alright, but ṣé Ọlọ́run ọba, ṣọlọ́run ọba wá ní pé kí wọ́n ṣe kí ni, wípé kí wọ́n wá gbé lọ sí ẹ̀wọ̀n ni o, or pé kán bòun lọ bóun sùn ẹ̀ ni o? Because I don't understand.
Ọlọ́run sọ pé kán gbé lọ sẹ́wọ̀n. My point is that so ìjà religion kò ṣe control.
Ìjà religion wo ló ń jà? Ìjà religion wo ló ń jà?
Ìjà religion tó bá jẹ́ pé náà ti ní bọ̀bọ̀.
Let's not forget o, ṣé wọn pé ọ̀gbẹ́ni nsìn ó sọ pop and plain, ó ní lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ó ń ba ẹ̀sìn jẹ́ ni wọ́n ṣe tì mọ́lé kán dẹ̀ má jọ jáde. But remember what these people told us. Wọ́n ló bú èèyàn kan, defamation of character làwọn fi gbé. Although èmi àti yín mọ̀ all along pé kì í ṣe torí defamation of character náà ṣe gbé. Àwọn náà dẹ̀ mọ̀ pé àwọn ò lè gbé pé ó sun Kùránì àbó bú ẹnìkan tó wà nù Kùránì. The only way tán fi lè rí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ kankan láti ẹ̀ fi sọ pé bóyá wọ́n fẹ́ dẹ́rù bà á, wọ́n fẹ́ bá aṣẹjọ́ náà nìkan, sọ pé ó ṣe defamation of character. And gbogbo òfin tó wù kán fẹ́ lò, tó bá ti jófin Nàìjíríà, èmi ò sòfin Sharia o, tó bá ti jẹ́ òfin Nàìjíríà, our own civil law, kò sí òfin tó sọ pé under defamation of character, láì tí ì ṣe ẹjọ́, wípé kán lọ tìyàn mọ́lé. Èmi ò mọ òfin yẹn, mo sì ń retí ẹni tó máa mú òfin yẹn jáde tó máa wá fi hàn mí. That's number one. Number two, the civil law tí wọ́n ń lò ní Nàìjíríà, kò sí kankan tó sọ pé even if a court issues a warrant of arrest, kò sí òfin kankan tó sọ pé individuals should turn themselves into vigilantes and go and arrest the person and bring the person. Ẹni tó bá ló wà, ẹ jẹ́ kán gbófin yẹn jáde kán wá fi hàn mí. So Tá a bá ń sọ̀rọ̀, kì í ṣe pé orí wa kú, kì í ṣe pé àmọ́ nǹkan tá à ń sọ. Nǹkan tá à ń sọ, ó yé wa dáadáa, ó yé wa dáadáa. Ọ̀rọ̀ kan bọ́ sí wọn lẹ́nu lẹ́nujọ́ mẹ́ta tó tẹ̀ dùn mọ́ wọn lẹ́nu, kan máa pè kan pé ẹ̀ ń ṣe wọ́n sọ pé kangaroo court ni. You see, these people love to change narrative and change the story, and they have done it so many times. Níbo lọ̀rọ̀ kangaroo court tó ti wáyé ni? Ẹ mú warrant of arrest ẹ náà fún yín wá, ẹ jẹ́ ká wo ta ló fún yín, bó lẹ ti gbà á, ká wá link ẹ̀ mọ́ bó ṣe di pé ẹ gbé Ta lọ́lọ́run wá lọ́rìn. Ibi tí ọ̀rọ̀ ṣé court of jurisdiction ni, ṣé kìí ṣe court of jurisdiction, ibi tó ti wáyé nìyẹn. And there is nothing wrong in that for people to ask and for the lawyers to go in there and say pé this court does not have jurisdiction. Yes, they are right. The fact that they decided to continue the case does not mean they are not right, but they just want to save time pé okay, tá a bá ní ká lọ máa appeal kínní, ká máa lọ lẹ́sẹẹsẹ bó ṣe ká tọ̀ bófin ṣe sọ, bọ̀bọ́ ẹ̀ máa máa pẹ́ níbí, sọ ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ lórí ìyẹn, ẹ ṣáàjà gba bail ẹ̀. Tá a bá gba bail ẹ̀, tó bá jáde, a máa yanjú any other thing tá a bá máa yanjú. That does not now mean pé for them to now turn around and say they want to get kangaroo court ni. Ẹ yá wèrè ni? Ṣé rò pé àwọn òpònú bíi tí ilẹ̀ ń bá sọ̀rọ̀? Ẹ bá kó àwọn nǹkan sábẹ́, tẹ̀ ń tàn wọ́n jẹ, tẹ̀ jẹ́ kán kàwé, tẹ̀ ń parọ́ fún wọn. Ṣé rò pé bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ṣe rí ni? Tẹ bá fẹ́ sọ àwọn dìndìnrín kan di bí wọ́n ṣe sọ wọ́n dì nílẹ̀ Haúsá, tó ń tọrọ bárà kiri, tó ń ṣe ráńkà dédé tẹ̀lé àwọn idiot, àwọn nonentity kiri, ṣé rò pé bẹ́ẹ̀ làwa kan ṣe máa rí ni? Ṣé rò pé yẹn máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ni? Èèyàn tí ò tó nǹkan kan, tí ò mọ nǹkan kan, àwa lóun ti lọ kọ́ kéwú, òun ti dàáfà, so he must be the leader of people. Ẹ́ ara ẹ̀ náà na ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín ṣe, wọ́n sọ̀rọ̀ àwọn dọmọ gáràjì, wọ́n sọ̀rọ̀ àwọn di leader. Gbogbo abnormalities tí ò bójúmu, tí ò ṣe, and you will see some idiots, they will sit down there, call themselves doctor, call themselves professor, and call themselves SAN. Àwọn ọmọ ta yẹn náà sì lọ̀gá yín, àwọn ọmọ ta yẹn náà sì lọ̀gá yín tó bá délẹ̀ tán. Lẹ́yìn idiot òpònú tẹ̀ ní ronú, tẹ̀ ní ròrí wọn wọ̀nyí, ẹ jókòó kẹ́ lọ rorí yín, kẹ́ ronú yín. But you are part of the problem. It's as bad as this. Gambia ńlẹ̀ẹ́lẹ̀ ń bẹ̀ yẹn, ṣé wọn pé wọ́n ní problem for a very long time. There was a time, ìkànnú àwọn ọmọ Gambia, he used to be in the military in Gambia. Ó mọ Babangida dáadáa, ó di visit Babangida ní Aso Rock dáadáa. Even ó láwọn nǹkan kan tó sọ fún mi, àwọn iṣẹ́ tí wọ́n ṣe fún Babangida dáadáa ní Nàìjíríà. You won't believe it. Nígbà tí Babangida wà president, they go as far as sending message to their bodies in Gambia kan kó sójà wá fún wọn, tán wá fi ń ṣọṣẹ́, tó fi ń pa àwọn èèyàn wa nínú Nàìjíríà. This guy confess and confirm stuff to me. He confirmed some stuff. Wípé they hire them, they rent them out as mercenaries. Now, kí ni mo fẹ́ fàyọ? Ìgbà tí wọ́n ní problem ń lu wọn, tó bá ti di pé wọ́n mú àwọn politician wọn tí wọ́n ń kówó wọn jẹ, tí wọ́n ń ṣe gbogbo nǹkan tí ò dáa. Bọ̀bọ́ ìkàn débi iṣẹ́ ńjọ́ kan ni, ó wò mí títí tí ó kàn rẹ́rìn ni, ó ní, "You people, you are the biggest problem we have in Africa." Mo rẹ́rìn, mo ní, "Kí ló mean?" Ó ní, "Ah," ó ní, "because look at my country in Gambia. The whole place is filled with lawyers from Nigeria." Ó láwọn lọ́ọ̀yà Nàìjíríà ló kún bẹ́ẹ̀ tán jẹun lọ. Mo ní, "What do you mean?" Ó láwọn ni wọ́n help àwọn corrupt and greedy politicians tó wà nílùú àwọn láti get away tán bá ti arrest wọn, tán fẹ́ prosecute wọn. Ó ní lọ́ọ̀yà Nàìjíríà ní gbogbo àwọn lọ́ọ̀yà tó wá ń sojú wọn, tó ń bá wọn parọ́, tó ń bá wọn wá technicalities in the law to get them off the hook. Mo dẹ̀ bú sẹ́rìn. You see, that is what we have in Africa. This is what we are. Wọ́n sọ pé a ní lọ́ọ̀yà kan sọ pé òun ló dáa jù lágbàáyé, wọ́n ti wá yàn án Tí pé kó lọ máa sojú wọn ní ICJ. À níyẹn. But we have criminals that call themselves lawyers that will help criminals to get away from the law by bringing up irrelevant stuff. And we have people that will support them and sing their praises. And then we have people like this idiot talking right here. Ẹ wo gbogbo nǹkan tó ń hun mọ́ra wọn, ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ẹ wo àwọn ọ̀rọ̀ rándanrandan, àwọn ọ̀rọ̀ wèrè tó ń sọ jáde lẹ́nu. All because ó fẹ́ protect religion ẹ̀. All because ó fẹ́ sọ pé òun náà ń bínú ni o, ara ń ta pé nǹkan tán ló ṣẹlẹ̀ yẹn. Bọ́ sí ó máa dé stage kan, ó máa sọ̀rọ̀ Kùránì yẹn pé ó sun Kùránì, ó ṣe gbá, ó ṣàwo. But the point remains, ó lóun wo péjì ẹ̀ náà, ó ní kán lọ wo gbogbo nǹkan tó ṣe náà láti bẹ̀rẹ̀, ó kàn ń ba ẹ̀sìn jẹ́ ni. Èmi ti wo péjì ẹ̀ dáadáa, èmi ò rí nǹkan kan tó ṣe tó fi bẹ̀sìn jẹ́. Whatever he is talking about, he's bringing his proof. He's bringing his proof. Ẹni wá sọ̀rọ̀, ó ní ta lọ́lọ́run fẹ́ dájọ́ ẹ̀sìn lẹ̀ ẹ jọ. So ohun tó ń sọ̀rọ̀ ewèrè yìí kò mọ̀ pé èèyàn kan wà tí wọ́n ń pè ní kinní kan Adépọ̀jù, kò mọ̀ pé èèyàn kan wà tí wọ́n ń pè ní Adégúnwà, right? Kò rí wọn. Ó ló ń bú prophet. So kò rí Adégúnwà àti Adépọ̀jù nígbà tán ní Jésù ó jí àgbàdo lóko lóko. Kò rí wọn nígbà tí wọ́n sọ pé Maria, Maria wo nìyẹn náà? Ṣé Mary Magdalene, wọ́n ní aṣẹ́wó olóṣó ni, kó ní girlfriend Jésù, wípé olóṣó Jésù ni. Níbo lòun wà? So àwọn yẹn kì í ṣe pé wọ́n fẹ́ da ìlú rú, àbí àwọn yẹn kì í ṣe pé wọ́n fẹ́ dájà ẹ̀sìn lẹ̀. Ohun tó ń sọ ló right and nobody should talk, but ohun títa lọ́lọ́run ń sọ ló fẹ́ dà lúrú, ló fẹ́ dá ìjà ẹ̀sìn lẹ̀. These are my points. Níbi tí wéèrè tí ò lọ́pọlọ yìí, tí ò ronú dé. He left all those ones. Eh? The problem they have among themselves in their religion, wọ́n resolve ẹ̀. Rìkísí ló pa gbogbo wọn pọ̀ ń sìn tí wọ́n di ọ̀rẹ́. Wọ́n ti gbàgbé pé wọ́n sì ń múra wọn lẹ́lẹ́bọ tẹ́lẹ̀ pé lágbájá kì í ṣe Islam ló ń ṣe, ẹlẹ́bọ ni ẹ́. But because all of them are just so hell-bent on punishing Ta Lọ́lọ́run and bringing him to submission, they all came together pé, ah, ẹ jẹ́ á gbàgbé gbogbo differences wa. Ìwọ tó wà lábẹ́ wọn, tó ń tẹ̀lé wọn, what does that tell you? Pé àwọn èèyàn ń parọ́ fún ẹni now. They know they are lying to you. If it is so important wípé ẹ̀sìn yẹn ò fààyè gba ẹni tó bá ń ṣe any other thing yàtọ̀ sí Kùránì tí wọ́n ń sọ yẹn, orí ẹ̀ náà ló ṣe yẹ kan wà. So why would they now abandon the truth wípé lágbájá ẹlẹ́bọ ni ẹ́, ẹ̀sìn yóò fààyè gba ẹbọ, àmọ́ nǹkan tó ń ṣe nìyẹn, tó ń parọ́ pẹ́sìn ló ń ṣe? But they are now all friends. All of them gather together to punish the guy, and they are not talking about lágbájá òun bẹ̀sìn wa lójú jẹ́ pẹ̀lú nǹkan tó ń ṣe, ẹ̀sìn wa ò fààyè gbà. They are not talking about that anymore. Their focus now is how they are going to kill Ta Lọ́lọ́run, just to show the rest of us pé nílẹ̀ Yorùbá yìí o, ohun tó ń ṣe nílẹ̀ Haúsá, àwa náà ti fẹ́ mọ̀ ṣe ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ sọ̀rọ̀. That is where they are going. That is what they are trying to prove, because wọ́n rí i pé gbogbo àwọn wèrè tán ránṣẹ́ tán ń pè ní ṣèyíkì, ìmáàmù nǹkan kan, wọ́n ti ń sọ, wọ́n rí i pé à ń sọ fún wọn pé orí wọn gbálẹ̀, wípé wọ́n nídìí ẹni tó máa reset ọpọlọ wọn. Wọ́n rí i pé yẹn ò work. Wọ́n rí i pé wọ́n halẹ̀ politically wípé governor tán bá bí dáa, president tán bá bí dáa, minister tán bá bí dáa ẹ́n. Wọ́n rí i pé wọ́n tákù wa wípé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation, Islam nation làwọn ń wá. Wọ́n rí i pé a sọ fún wọn pé orí wọn gbálẹ̀, orí wọn ò pé. So they are thinking now, okay, bóyá tá a bá tẹ̀ ṣe léyìí, bóyá yẹn ó jẹ́ kẹ́rù bà wọ́n, eléyìí ó jẹ́ ẹrù bà wọ́n kán mọ̀ pé kò sí nǹkan kan tán lè ṣe. Yeah, I know it's a lot of people sitting on the fence tí wọ́n ní ròrí, wọ́n dẹ̀ ní àròjinlẹ̀, that are still thinking pé this is a joke And this is about Ta Lọ́lọ́run. I kept telling you, this is not just about Ta Lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ promise yín, kò sí nǹkan kan tó máa ṣe Ta Lọ́lọ́run. Ta Lọ́lọ́run is coming out. Wọ́n máa filẹ̀. Yálà ó bẹ̀ wọ́n o, kò bẹ̀ wọ́n o, wọ́n máa filẹ̀ ńjọ́ kan. But tí Ta Lọ́lọ́run bá bẹ̀ wọ́n, kò túrun kankan lára mi, kò dẹ̀ sọ Ta Lọ́lọ́run di ẹni yẹpẹrẹ. Àmọ́ one thing tèmi ṣáà mọ̀ ní ṣá, bí Ta Lọ́lọ́run bá jáde, á rí àwọn fídíò wọ̀nyí pé he never lack supporters o. Ọmọ Yorùbá ò abandon ẹ o. Mo wo program kan tán ṣe lórí ètò kan, mo wò lénìí, èní lèmi rí mi mọ̀gbà tán ṣe. Olóòtú yẹn wá ń bi ẹni tán gbé wá lóríṣiríṣi ọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa Mohbad. Gbà tó yá, wọ́n bá ọ̀rọ̀ wọn, wọ́n wá bá wá síbi ọ̀rọ̀ Ta Lọ́lọ́run. Ó wá ju question yẹn sẹ́niyẹn, ó dà pé ó mọ̀ pé nìyẹn ara àwa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation. Ó wá ní, à, ẹ̀yin tẹ̀tẹ̀ pera yín ní ajìjàǹgbara Yorùbá Nation, ẹ̀ dá sọ̀rọ̀ Ta Lọ́lọ́run náà, wọ́n lẹ̀ dá sọ̀rọ̀. Ibi tẹ́mi gan jókòó sí, mò ń rẹ́rìn pé ó dà pé olóòtú yìí ìsídà kò mọ nǹkan tó ń lọ lórí afẹ́fẹ́, àbí ó mọ̀ọ́mọ̀ ju question yẹn sẹ́ni yẹn in particular, bóyá ẹni yẹn ló fẹ́ bá wí, because èmi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà àwa tá à ń ṣe Yorùbá Nation, a sọ̀rọ̀ sí ọ̀rọ̀ Ta Lọ́lọ́run. Most of us are still on it. A kúrò ń bẹ̀, a kúrò ń bẹ̀. A kàn lè dákẹ́ for a while láti jẹ́ kí gbogbo ayé rí i pé àwọn ẹni ìlà láṣejù, yàtọ̀ sírọ́ tí wọ́n ń pa pé àwọn kan ni wọ́n sọ̀rọ̀ sáwọn tí ò jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Àtijọ́ tí a ti lọ dọ̀bálẹ̀ ń ṣiṣẹ́ gbọ́n nǹkan kan, ṣé wọ́n ti ṣe anything? But watch what will happen tomorrow náà. Ńgbà tẹ́ bá jí, wọ́n lè nítorí Dr. Michael Lakan ó ṣe show. Ẹ jọ, how did my name correlate with Tani Olohun's name? Sórí èèyàn máa ń dáràn déèyàn gbà téèyàn síbẹ̀? Ó possible now. Ara àdúrà tí àmì máa ń gbà fún mi lọ́jọ́ ayé ẹ̀ nìyẹn. Á lórí ẹ ò ní dáràn dé ńgbà tó bá síbẹ̀. That means wọn ní parọ́ mọ́ ẹ lẹ́yìn nígbà tó o bá síbẹ̀. Ohun tó o ṣe, Elédùmarè ò ní jẹ́ kó o rẹ́ni tí ó wàá mú ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ṣèwọ ló ṣe, táwa ní ìwọ ni kán fìyà ẹ̀ jẹ, àbí kán sọ pé ìwọ ló ṣe. So how will somebody say nǹkan tí ìyáàfin Dorcas ṣe yẹn, àbí tèmi ṣe, àbí tí ìyá Esabod ṣe, àbí tí gbogbo èèyàn tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ta Lọ́lọ́run ṣe, kán máa wá ní Ta Lọ́lọ́run làwọn ò ní filẹ̀, làwọn ò máa fìyà yẹn jẹ? If you are saying you want to force Ta Lọ́lọ́run into submission, or you want to force all of us into submission by keeping Ta Lọ́lọ́run there, and you are telling me you have a God, what type of God do you have? Àní kẹ́ jáde, kẹ́ wá proof God yẹn tẹ́lẹ̀ ń sìn yẹn, wá proof ẹ̀ fún mi tó ní kẹ́ máa ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. So ti torí pé àwọn èèyàn dákẹ́ látijọ́ yìí lórí gbogbo nǹkan tí àwọn Adépọ̀jù àtàdégúnwà àti àwọn tó kù wọn tán ti ń ṣe for so many years, nítorí pé àwọn èèyàn ò sọ̀rọ̀ ló jẹ́ kó ọ̀gbẹ́ni ní believe pé àwọn èèyàn ò ṣe nǹkan tó lè dà láàfíà lóru. But Ta Lọ́lọ́run sọ̀rọ̀, ó make comparison, ó dẹ̀ reject ìwọ̀sí tẹ́ fi ń lọ àti lọ ẹ̀sìn ẹ̀ tó ń ṣe. So òun ló fẹ́ domi àlàáfíà lúrú báyìí, right? So ẹ̀yin èèyàn wa, I've said this a lot of times, times without number. Ṣẹ́rí, until we all rise up, either you are a Christian, Muslim or oníṣẹ̀ṣe, tó bá ń tẹ̀lé anybody tó pera ẹ̀ ní religious leader, especially tó ń tẹ̀lé anybody tó pera ẹ̀ ní Christian religious leader or Islamic religious leader, you are a fool. Wọ́n tàn ẹ́ jẹ ni. Yes, you are a means to an end for them. You are part of the numbers that they are using to get their own goodies from the government. By showing the government pé we have all these people níkàáwọ́ wa, àwa la wà in control wọn. That is how they are getting whatever they are getting from the government. Ìwọ, you are just a number. Tí anything bá ṣẹlẹ̀, tí anything bá ṣe ẹ́, You are just going to be a casualty of war. Ohun tí àwọn kan máa ń pè ní collateral damage lásán ló máa jẹ́. O ò ní jámọ́ nǹkan kan lọ́wọ́ wọn. One spanner lost ni ẹ́. But you as an individual, the day you realize and value your own life pé ilé ayé tiẹ̀ tó wá, ìgbà tá a ṣẹ̀dá ẹ̀ tó ń bọ̀ wálé ayé, mọ́rímọ́rí alámọ̀ tó mọ ẹ́, kò mọ orí ẹ, kò mọ ẹ́ pé kó wáyé kó wá máa ṣẹrú lábẹ́ anybody àbí kó wá máa tẹ̀lé anybody lẹ́yìn, kó máa fi wọ́ kó ọrọ̀ ayé jọ, kó máa fi túlé ayé tiwọn àti tọmọ wọn ṣe. Because tó bá dá gbáú, o ò ní rí wọn, they are not going to stand for you. So to them, you are just another number in the crowd that makes up the number of people following them that they can present to the government or to the people that are giving them money pé ẹ wo iye èrò tó ń tẹ̀lé mi, tàjọ ń ṣẹ̀sìn, ṣùgbọ́n ẹ̀yìn mi náà wà. Have you asked yourself? Níjẹ̀ ló ń bẹ̀ yẹn, orí ẹ̀rọ ayélujára ìlà wà tí ẹnìkan jáde tó ń sunkún, tó ń pariwo, tó ní mọ́sálásí tó ń kọ́, òun ń wá pásítọ̀ tó máa rà á tó máa fi ṣe ṣọ́ọ̀ṣì. He gave his reason. Ó sọ bó ṣe ní problem pẹ̀lú àwọn ìmáàmù tí wọ́n wà níbẹ̀ yẹn. Ó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ́ wọ́n sáàfù ẹ̀ nìyẹn. Ọjọ́ yẹn ló realize pé they are just using him as a number, ọmọ ìyá mi nínú ẹ̀sìn, just to gain political relevance and to gain political power. The same thing goes in the Christendom. All these big pastors, they will use you. You're just a number to them and nothing else. And once they are done with you, whatever happens, they care less. But right now, we are talking about Islam. We are not talking about Christianity. But just for you to know that I know what I'm saying. Yes, they do the same thing in Christendom. But right now, we are talking about Islam. So that's why I'm going to lay emphasis on Islam, because they are the one perpetrating evil right now. So that's why I'm focused on them. So let nobody ask me question, "Why are you not talking about others?" When others do theirs, I will talk about it the same way. I will do the same thing I'm doing right now. I'm not biased. I've never been biased. I look at events, I look at issue, I say what I feel needs to be said. If I have evidence, I back it up with evidence. So I don't need to show you no evidence on this. Ta l'Ọlọ́run is my evidence. So if we are talking about Ta l'Ọlọ́run right now, who are the people holding him hostage? Who are the people holding him against his will? Even though they are using the law as an excuse, it is the Muslim. So that's why I'm talking about them. I don't have anything against the religion. Ọmọ alájà lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. So ló bá tán, ó kú nǹkan tó fẹ́ ṣe fún mi pé mo wá bẹ̀sìn ẹ̀ jẹ́. Ẹni tó kù fún mi lára àwọn tó kù fún mi ń yà nílé ayé báyìí, alájà ni. So wá nǹkan míì sọ. Wá nǹkan míì sọ. My best friend tó jẹ́ pé wọ́n gbàdá lé mi lọ́rùn, wọ́n bá ní báyìí báyìí báyìí. Lára àwọn best friend tí máa ní ẹ pè is a Muslim. So it's not about the religion itself, but it's about what some people are using that religion to do. Ẹ já tẹ̀síwájú.
Nǹkan tá à ń sọ kọ́ la máa sọ. I am telling
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn pé wọ́n wà violent is the religion. Ẹ máa gbọ́ sà, ṣé ẹ̀sìn mùsùlùmí ṣó wáyé kó jẹ́ nǹkan tí wọ́n máa fi gbé ènìyàn kan wípé òkè pókè ó yá o, ṣe this, ṣe this, ṣe this o? That is you taking law into your own hand. That is you you know saying okay o, tí ṣe okay, ṣé sálà lè wà sálà, ṣé òun ló wá bá ní wípé òkè ó yá o, nǹkan tó máa o ti bú mi o, mo fẹ́ gbé ẹ lọ sí kóòtù o. You don't understand? It's wrong.
Fine, you might look at it as it's wrong. Fine, mi ò mi dispute ẹ̀ bó is wrong. But what I am saying, òun ni pé tí bọ̀bọ̀ yìí bá bẹ̀rẹ̀ sí ní bú Prophet ló bó ṣe ń bú lọ yẹn, a máa ráwọn sọ tó máa support ẹ̀, àwọn aráwọn tó máa against ẹ̀. Tó bá ti kọ́ clash, kò ní ṣe control mọ́. Tó bá lọ wo reason tí gọ́ọ̀mẹ̀ntì sọ pé àwọn jẹ́bi detain Sunday Igboho ni pé wà á rí pé olóyè Sunday Igboho, tó bá wò dáadáa, ó ṣe bó dànù, ó kàn ṣe rally ni, ó ṣe rally.
Ẹ ṣùgbọ́n kí ló mú tí kò lè sọ nǹkan tó bá òun nípa pé okay o, some people.
Ṣe rí i pé tí a bá ń sọ̀rọ̀ orí wa pé a mọ nǹkan tí à ń sọ, a dẹ̀gọ̀. Ṣe rí i pé gbà tí wèrè yẹn sọ̀rọ̀ ẹ̀ lọ títí títí, kẹ́ fi mọ ibi tí hatred wọn lè dé, ṣe rí i pé ó tún gbé olóyè Sunday Igboho wọnú ẹ̀? Ṣe gbọ́? He mentioned him. Ó ní a rí i pé ìgbà tí Sunday Igboho ń ṣe rally, kì í ṣe pé ó wà violent, but gọ́fìmẹ̀ntì mú. Nǹkan tó ń try àti sọ ni pé wọ́n ní láti mú because ó fẹ́ dà lúrú. That is where he's going. You see, ẹ jọ, àtijọ́ tí alàgbà yẹn ti ń jáde, tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Sàtán ti ń jáde tán ṣe rally, ṣé wọ́n sọ̀rọ̀ rí pé àwọn fẹ́ dà lúrú, àbí wọ́n lọ bì kankan tán náà dà lúrú rí? But you see the kind of thought tí àwọn wèrè wọ̀nwọ̀nyí tí wọ́n ní lórí. And well, let me not even go there. Mo ti ní mi ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn mọ́.
People believe like it's just like ṣé Ọlọ́run ní pé kán jà fóun ni? Ṣé sálà lè wà sálàm, ṣé sálà lè wà sálàm sọ pé kán jà fóun ni?
Kò sẹ́ni tó rí àwọn yẹn rí, kò sẹ́ni tó rí Jésù náà rí.
So why are they fighting for?
Ẹ tó bí sínú Muslim, ó bí sínú, ó believe nínú, ẹ tó bí sínú Jésù ẹ Christian, ó bí sínú Christian. So kí party kan wá jáde síta kó wọ́n máa bú nǹkan tó believe nínú, àwọn yẹn máa react.
Ẹ bọ̀, ṣé ṣọlọ́run ní pé ṣé sálà lè wà sálà ní kan, ṣé sálà lè wà sálà ní kan jà fóun? Ṣó wà nínú Kùránù pókè o, tó bá rọmọ ìyá mi tó ń bú bóyá sálà lè wà sálà mu, ẹ pa, ẹ jà fún, ṣó wà ń bẹ̀?
Kò ní kọ́ pa, kò ní kọ́ jà, but ní tí ìlú tó bá ní olórí, wọ́n máa ṣe kí ni, wọ́n máa make sure wọ́n control situation yẹn.
No. No. They need to change this about this Muslim thing. They need to change it. It's ridiculous. I'm not lying to you, honestly. Ó wà sickening. They need to change it. Okay, ènìyàn kan wá mú Bible bẹ́ẹ̀ yẹn sìn, ó bẹ̀rẹ̀ sí ní sun níná. Màá wá ní owó tó tí sun Bible nínú. I'm gonna take you to court. Or mo máa pa ẹni. No man, what's my own? Let the Allah, let Salah le wasala, let Salah le wasala judge him. Let Salah le wasala fight him. You don't have to fight him. It's wrong.
It is, listen, you see, fine. I believe that's your own opinion. My own opinion is that it's wrong for every individual to come out online every day and be abusing the prophet that some people believe
Prophet wo? Prophet wo?
You see, he kept saying it's wrong for any individual to keep coming out every day and be abusing the prophet, which is always talking about Muhammad. But what about Adepoju and Adegunwa and the other Afas that will come out every day, curse Jesus out, curse Shango, Ogun, Oya, Obatala, and everything that the Ìṣẹ̀ṣe people believe in, curse them out, call them names. Eh? Wọ́n á ní àwọn ọlọ́run yẹn, ọlọ́run kéékèèké ni wọ́n, wọ́n lẹ́nu wọn lè sọ̀rọ̀, wọ́n létí wọn lè gbọ́rọ̀. But let me ask you, ọlọ́run tíwọ náà ń pè tó lè proof fún mi pé ó ń sọ̀rọ̀, àbí wọ́n ló ń sọ fún mi pé ó ń sọ̀rọ̀ sí ẹ? So kí ló fún wọn l'assurance pé àwọn yẹn náà, nǹkan tó ń gbé kalẹ̀ kò kí ń sọ̀rọ̀ sí wọn? Is it until they tell you pé ẹ ó ń sọ̀rọ̀ sí mi, mò ń gbọ́, before they can prove to you? It's because àwọn gbọ́n, they are wise enough and they don't want to deceive themselves. That's why they don't come out to prove to you pé ẹ ọlọ́run mi, kíní tí mo gbé kalẹ̀, ó wá sọ fún mi. That doesn't mean pé kò bá wọn sọ̀rọ̀, wọn gbọ́ náà. Irú èmi ń sìn báyìí, èmi nígbàgbọ́ pé inú ọkàn mi òun ni ọlọ́run mi wà, ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ ní gbogbo ìgbà, kì í dẹ̀ ṣe rọ́, mo dẹ̀ ń gbọ́. Ẹ́ but see, I don't come out and tell anybody pé ọlọ́run sọ fún mi, ẹ ọlọ́run rán mi sí yín, àbí ọlọ́run sọ báyìí. No, I come out and I tell you nǹkan tí mo rí nì, nǹkan tí mo feel ní, Nǹkan tí God mi tó sọ fún mi ní, nǹkan tí mo fẹ́ ṣe ní. That is how I present my own stuff. Nítorí pé kí ni? Mo ní ìbẹ̀rù Elédùmarè. Not until I am convinced well enough, not until I know clearly pé, ah, lóòótọ́ lóòótọ́ Elédùmarè bá mi sọ̀rọ̀, ó sì sọ fún mi pé èmi lElédùmarè tí mò ń bẹ sọ̀rọ̀. I'm not going to tell anybody pé ẹ Elédùmarè bá mi sọ̀rọ̀. Neither will I sit down and have thoughts. Ẹ mọ̀, kí n wo analyse nǹkan, event tó ń ṣẹlẹ̀, kí n wá mú mọ́ra wọn, kí Elédùmarè wá fún mi ní ọgbọ́n àti òye láti project sínú ẹ̀, kí n wá lè sọ nǹkan kan pa pé ohun tó ń ṣẹlẹ̀ ní àbí ibi tó lè já sí ni, kí n wá jáde kí n máa sọ fáwọn èèyàn pé Ọlọ́run fi hàn mí, mo ríran àbí kinní kan. That would be lie. I'll be lying to people and I'll be deceiving people. Could you believe, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi àti alájà ìyá mi a ṣe sọ̀rọ̀. Wọ́n send kinní kan sí mi, ṣe mọ̀, àwọn wà Nàìjíríà. Wọ́n send nǹkan kan sí mi lóru, èmi ti lọ sùn. Mo jí, mi ò wo fóònù mi because I woke up, got ready, I was going to work early in the morning, very early. So mi ò wo phone. I hung up my phone where they need to be in the vehicle and I drove to work. Getting close to work, I decided to check my phone because I was already at the entrance. So I was pressing the remote to open the gate and go in. So I pressed my phone. So I saw that I had messages on WhatsApp. And I saw Elijah's name there. So I knew it must be important. So let me check. Kí ni màmá ń sọ? Gbà tí màá wò ó, mo rí i pé wọ́n send voice note. Wọ́n wá ń ṣàlàyé nǹkan kan fún mi. Wọ́n wá send voice note ti ẹni tó send kìíní yẹn. Wọ́n send ẹ̀ síbẹ̀. Wọ́n wá kọ síbẹ̀ pé ó wà urgent o, pé kí n kà á. Mo kà á, mo wá listen. Kí lẹ́ni yẹn sọ? Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín náà ó ṣeé ṣe kẹ́ get message yẹn. Ẹni yẹn wá ń sọ̀rọ̀ yìí pé, I think week tá a wà yìí náà ni. Mi ìrántí jọ́ yẹn, bóyá Wednesday or Thursday. Ó ní afẹ́fẹ́ kan fẹ́ fẹ́ kọjá káàkiri àgbáyé. Gbogbo àgbáyé ló pé o, ẹ máa gbọ́ o. Christian lẹni tó ń sọ̀rọ̀ yẹn, wòlíì ló pera ẹ̀. Ó lóun wà pẹ̀lú àwọn bàbá àwọn kan lórí òkè. Wípé àwọn bàbá àwọn náà wá fóun ní message yẹn. Wọ́n dẹ̀ ló wà important kó ń pàṣẹ, òun ò gbọ́dọ̀ mọ́ pàṣẹ o. Gbogbo ẹni tó bá dẹ̀ gbọ́ kán pàṣẹ o, it needs to go round o. Ẹ Ọlọ́run fi hàn lórí òkè yẹn. Ẹ nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, atẹ́gùn kan máa fẹ́. Ó wá sọ time specifically. Ó dárúkọ 5 a.m., aago 5 ìdájí. Ó ní afẹ́fẹ́ yẹn máa fẹ́. Ó ní káàkiri àgbáyé dẹ̀ ni wọ́n sọ. Ó ní gbogbo èèyàn ni wọ́n gbọ́dọ̀ sọ fún. Ó ní sọ, ó ní tó bá mọ̀ọ̀yàn gbogbo ibi tán bá wà, ó ní kó make sure pé kó get information yẹn kó dé ọ̀dọ̀ wọn. Ó láago 5 ìdájí all over the world. Wòlíì lẹ́ni ìpèrè o. Ó lóun wà lórí òkè pẹ̀lú àwọn bàbá àwọn. Ó wá ní kán spend ìkíní yẹn. Ó ní aago 5 ìdájí all over the world. Ó lọ́lọ́run ló fi ìran yẹn hàn àwọn bàbá àwọn. Wọ́n dẹ̀ sọ fóun kó ń pàṣẹ. Ok. Ó wá ní then tó bá tún di later in the day, níbi aago 1 ọ̀sán, dídá aago 1 àbí 2, ó ní nǹkan kan ó tún ṣẹlẹ̀. Ó ní gbogbo ibi tí oníkálukú bá wà all over the world, ó ní kán make sure pé kán farapamọ́, kán wà nulẹ̀, kán má jáde, kán má lọ bí kankan just for that time. I think he said 1 p.m. Ó ní just tí one yẹn máa fi lù. Ó ní tó bá ti lè kọjá, ó ní they can go on their business, kán lọ máa ṣe nǹkan kan tó bá fẹ́ ṣe. So èmi tẹ́lẹ̀ tí mo gbọ́ kinní yẹn, ṣe mọ̀, mo kọ́kọ́ bú sẹ́rìn. Mo ní, "Who is this idiot speaking?" Because he's an idiot. If he's not an idiot, you need to understand. Ẹ má bínú pé mo pè ní idiot. Ó pè rẹ̀ ń wòlíì, mo pè ní idiot because he must be an idiot. My own God is not a God of confusion. Ọlọ́run tèmi kò wà confused rárá. Ó mọ nǹkan tó ń ṣe, ó dẹ̀ mọ nǹkan tó ń sọ. Elédùmarè tèmi nígbàgbọ́ nú ẹ̀ kò ń ṣe Elédùmarè confusion, kì í cause confusion, kì í live nínú confusion.
Kì í sì gbéyàn sínú confusion. Ẹni tó bá wà confused, ó tún máa gbà jáde kúrò nínú confusion yẹn ni. Kí ló dé tí mo fi ní ẹnìyẹn ò mọ nǹkan tó ń sọ, èmi ò mọ ọ̀rọ̀ Ọlọ́run tó ń sìn? You know, all over the world we have different time zones. Different time zones la wà. So if my God is not a God of confusion, if he's going to give you such a vision or message to pass it to the whole world, he will tell you specifically pé sọ fún àwọn tó ń gbé agbègbè zone báyìí báyìí wípé aago báyìí báyìí lọ́dọ̀ wọn. Because you are just giving a general message and you are in Nigeria. You said 5 a.m. and 1 p.m. But where I live in America, that 5 a.m. in Nigeria, that 5 a.m. in Nigeria, for me, I will still be sleeping at home. Because 5 a.m. in Nigeria, in my own time, will be about 12 midnight. 12 midnight for me, where I stay, is Nigeria's 5 a.m. Ṣé ti rí ṣẹ́bẹ̀ yẹn o? Ṣé wọ́n pa send the message yẹn sí mi náà to warn me, and it was written there that it's so urgent. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So if 5 a.m. in Nigeria is 12 midnight for me, ṣé ti rí pé confusion wà? Ṣé rí pé Ọlọ́run kọ́ ló rán ẹnìyẹn ń ṣẹ́, ẹnìyẹn ń jíṣẹ́ tiẹ̀ ni? Because if we say Elédùmarè is not Elédùmarè of confusion, but somebody is saying Elédùmarè sent me to you and is giving you a confusing message, Elédùmarè kọ́ ló rán níṣẹ́ yẹn. Iṣẹ́ ọwọ́ ara ẹ̀ ló ń jẹ́, kì í ṣe iṣẹ́ Elédùmarè. Ọlọ́run ló mọyé èèyàn tí wọ́n derail, tí wọ́n tún disturb from going to work. You see? Eh? Wọ́n tún àwọn èèyàn kan ó tún, because àwọn èèyàn kan wà tó máa ti gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn sétí, they will obey at all cost, which I don't blame them. Ìgbọràn sàn jẹbọ rúrú, and they may not be able to process it and think it through the way I am doing, the way you will do, the way other people will do. Pé ẹ wọ́n mọ̀ ní láago báyìí báyìí báyìí, ẹ mọ̀ tó bá sọ pé wọ́n ní ní Áfíríkà àbí ní Nàìjíríà, even tó bá sọ pé ní Áfíríkà gan, ó sì ní láti wà accurate, because a sì máa ráwọn country kan ní Áfíríkà tí time zone wọn tún yàtọ̀. You see, because nínú Nàìjíríà ń bẹ̀ yẹn gan, Maiduguri or whatever they call it, sẹ́wọ̀n pé time wọn yàtọ̀. I think there is like 1 or 2 hours difference sí other zone, you see. But here you have somebody telling you pé Ọlọ́run rán òun kó ń jíṣẹ́, and he's telling you aago 5, aago 1. What about those people that live in a different time zone? So what is the instruction for them? Where is the guidance for them to understand what they need to do and what time they need to target? Because 5 o'clock tó ń sọ yẹn, ó wà l'Ékòó, 5 yẹn ó máa different pẹ̀ tó wà ní Maiduguri. So is the person in Maiduguri, tó bá yẹ pé one hour làwọn fi wà behind, eh? Is that person going to observe that instruction at 6 a.m.? Eh? Ẹ ti rí nǹkan tí mo ń sọ báyìí. So I mean, at 4 a.m., tó bá dẹ̀ jẹ́ pé wọ́n wà ahead ni, is that person going to observe it at 6 a.m.? Where is the instruction for that? Which technically, tí n bá ní kí n wò ó, kí n lè decide, màá ní irọ́ lẹ́ni yẹn ń pa, kò mọ nǹkan tó ń sọ. Because if I'm going to believe that statement pé our God is not a God of confusion, then this message is a confusing message. And that's what a lot of them are doing to people, brainwashing people, telling them lies, just to be relevant, just to be relevant, so that they can use the numbers, these people, to cash out from the government. That's what they are all doing.
See, the guy, as bọ̀bọ́ yẹn, maybe, Mama, do you know that even her mother, the mother confessed that the guy do the wrong thing? Bóun dẹ̀ kìlọ̀ fún.
Eh, but prophet wo ni? Prophet, which prophet in dey abuse? Which prophet in
Ẹ jọ, confession wo ni ìyá ṣe? That's not a confession. She only made a statement. Well, you see, Ẹ rí bọ́n ṣe ṣe rí, mo máa ń sọ kínní lọ́pọ̀lọpọ̀ ìgbà. You need to pay attention when this type of people come to you and they want to brainwash and cajole you. You need to be smart and be at alert, be on your feet. He's not using the word "the mother said" or "the mother also confirmed." He said the mother confessed. The word "confess" has a meaning. It's the way it sounds in your ear. The moment you heard that somebody confessed, ó jẹ́wọ́. Ẹ jọ̀ọ́, what's the confession is that in that? The woman only made a statement pé, "Ah, ìgbà tó ń ṣe kinní, mo tọ̀ àwọn àáfàá lọ, mo lọ, mo ní kàn bá sọ̀rọ̀." Yes, and she has been saying that all along. It's not like pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ ńsìn. But see the way he made it look. Ah, do you know the mother confessed that? Confess what? Did they accuse the mother of anything? The mother didn't do anything. Ta lọ́lọ́run náà ló ṣe nǹkan. So tí ìyá bá confess gan, what has the woman's confession got to do? Eh? What has the woman's confession got to do with whatever Ta lọ́lọ́run did? The only thing that concerns the woman was, ọmọ mi ni, òkè tẹ bá ló ṣẹ̀yìn, èmi ti gbà pé ó ṣẹ̀yìn, ìyá dẹ̀ ti ń rá bàbà, ó ti ń bẹ̀bẹ̀. What else do you want? Mi ò rí ẹni yẹn, mi ò dẹ̀ ríjọ́ yẹn nínú Christianity tí anybody máa ní ẹnìkan kan ṣẹ̀wọ̀n, tí màmá ẹnìyẹn máa wá wá, wọn tiẹ̀ ní jẹ́ ó dọ̀bálẹ̀, wọn ní jẹ́ ó rá bàbà. Gbogbo ẹnu ni mo fi sọ. Prove me wrong, prove me wrong pé mo parọ́. Lọ mú fídíò bíi tírú ẹ̀ ti ṣẹlẹ̀, lọ mú jáde, tí ìyá ẹnìkan wá wá tó wá ń rá bàbà, tó dẹ̀ jẹ́ pé gbogbo Christian ni wọ́n dáwọ́ jọ lẹ́nìyẹn lórí, tí wọ́n wá allow ìyá ẹnìyẹn pé kó máa rá bàbà. Bring it out and show it to me. O ò lè rí, wàá wá tì. Tó bá wá látẹ̀ní táyé ó fi parẹ́, o ò lè rí. I'm not talking about bóyá àwọn kan wọ́n jọ ń ṣe ṣọ́ọ̀ṣì, wọ́n jọ pa, wọ́n jọ kún, ìgbà tán jọ ń pààyàn, ìgbà tán jọ ń kówó jẹ, ìgbà tán jọ ń parọ́, bóyá gbà tó wá yá tán ṣẹra wọn, tán búra wọn, wọ́n ń fìyà jẹra wọn, ó wá wá, ó ń dọ̀bálẹ̀, ó ń bẹ̀. Àwọn yẹn kọ́ lèmi ń sọ o. Those ones are not what I'm saying, okay? Àwọn náà jọ mọ nǹkan tán jọ jẹ láàrin ara wọn tó jọ yúra wọn, and that is why you see o ò ríru ẹjọ́ yẹn kan gbé wá sórí social media láti wá sọ, because nothing like this has ever happened báyìí wípé nínú ẹ̀sìn kan before this one nílẹ̀ Yorùbá, even nínú Islam gan, irú ẹ̀ ò tí ì ṣẹlẹ̀, because àwọn tó sì ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ láàrin ara yín, Muslim to Muslim, lẹ́ ń fà á, tẹ́ ń pariwo ẹ̀, which gravity ẹ̀ ò tó eléyìí. But this time around, we are talking about a neutral body, a neutral person, ẹni tí ò ń ṣe Muslim, òun ni ẹni tó wá involved now, and the way you are handling it, the way you are treating him, ìyànjẹ ẹ, ìfọwọ́lágbánilójú, òun ni gbogbo nǹkan tá a bá ń bẹ̀ tá a rí ń bẹ̀. You said it's not about religion, it's not about him burning the Quran, it's him calling anybody in the Quran any name. So what is the interest of all the Islamic clerics on this situation, in this case? What is the interest of Ìlọrin? I'm talking about Ìlọrin ni ẹ̀sìn pín sí, Ìlọrin ni ẹ̀sìn ti bẹ̀rẹ̀, ibẹ̀ ló pín sí. So you can see how you are shooting yourself in the foot. Eh? You are speaking from all angles of your mouth. Ẹ mọ nǹkan tó kàn mọ́. Eléyìí sì gbà tó máa sọ̀rọ̀. Kò ṣẹ́rí pé kò tiẹ̀ fìgbà kan dárúkọ pé wọ́n ní òkúta gidi ló sùn ẹ̀ sí kóòtù, pé ó bú òkúta gidi, ó bà òkúta gidi lórúkọ jẹ́. No, he's proving his point based on pé ó ń bú prophet. Ẹ ó ṣe àwọn nǹkan kan sí Kùránì. That is all he's trying to prove. Ó ní mo ṣe ní ẹlòmíì gan kàn dá sọ́rọ̀ yìí, kò mọ what is going on, kò mọ what happened. Because somebody like this, if I should judge him or talk about him, Mani is an idiot, he's a novice. Because if he's not an idiot, you are not even talking You've not even mentioned anything related to the reason why the guy is locked up, but you are just saying other irrelevant stuff which does not make sense to justify the reason why he was jailed or the reason why he needs to remain in jail. Kò jọra wọn, kò bá a mu. So ìwọ tó bá pera ẹ ní presenter, tó pera ẹ ní sọ̀rọ̀sọ̀rọ̀, tírú àwọn èèyàn báyìí bá ti dé, tán bá ti pè wọlé sọ́dọ̀ ẹ̀, jẹ́ kọ́pọlọ ẹ̀ jí dìde kó máa ṣiṣẹ́. Wọ́n bá ti ń gbé wá, má gbà lọ́wọ́ wọn, máa dá padà fún wọn. Ó lè jẹ́ nìyẹn ló strong jù lórí platform ẹ̀, but tó bá ti jẹ́ nǹkan tó máa bà ẹ́ lórúkọ jẹ́, tó máa fìyà jẹ ọmọlàkejì, tó jẹ́ lórí irọ́ tí ì ṣe lórí òótọ́, let them know pẹ̀lú sùúrù, pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé no, ẹ má jà ṣe bẹ́ẹ̀ yẹn, kò rí bẹ́ẹ̀, bó ṣe rí nìyí. If by force tí wọ́n bá fẹ́ gbà, mo fọlọ́run bẹ̀ yín, tí ẹni bẹ́ẹ̀ bá fẹ́ máa lọ, tó bá lóun ò fẹ́ràn yín mọ́, ẹ jẹ́ ó máa lọ. Kò dá nǹkan kan. Ọlọ́run tètè fi hàn yín nìyẹn pé ẹ̀yin àti ẹ̀ kò yẹ kẹ́ ẹ lájọṣepọ̀. Because ẹni tó bá máa bà yín lórúkọ jẹ́, tó máa bà yín lójú jẹ́, kì í ṣe ẹni tó yẹ kẹ́ ẹ dúró tì. Àjàdúrà yín gbà nìyẹn. Àjàdúrà táwa gan ń gbà ó gbà nìyẹn pé àwọn èèyàn bíi Sátánì, àwọn Sátánì bíi èèyàn, Elédùmarè má jà bá wọn tó. Ṣàdúrà wàá gbà nígbà tí ẹni yẹn tó bá gbójú síta, tó bá fojú hàn, àdúrà gbà ní. Wàá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, wàá move on. It's not the end of the world. Ìjọ kan máa jẹ́jọ́ kan, àwọn èèyàn tiẹ̀ tó máa jẹ́ tiẹ̀, tó máa rí ẹ for who you are and what you are, tó máa dúró, wọ́n máa dé, wọ́n á dẹ̀ dúró, and then you will be surprised. It's not how far, but how well. Bẹ́ẹ̀ni, it's not how far, but how well. Not how far did you go or how far you went. No, it is how well did you go. Eh? Ìyẹn ni kẹ́ jẹ́ kó jẹ́ kókó.
They abuse.
Do you know that this guy actually, he was once a Muslim? This guy was once a Muslim. So because he was once a Muslim, he read the Quran very well. And that was why he was able to be quoting Quran and be castigating the Prophet. He's doing what he was doing
Yeah, ẹ máa gbọ́ sá o, ẹ máa gbọ́ sá o, ẹ máa gbọ́ sá. Bóyá ó ti rí àwọn nǹkan kọ̀ọ̀kan tó wrong inside the Quran that he doesn't like. So he is allowed to, you can, it's freedom of speech. Hello, sir. We have something, hello, sir. We have something tẹ́ pé wọ́n pè ní freedom of speech. In this country, there are some people, they don't believe in the Bible. And they will read it, they will translate it. Wọ́n
Listen, tó mo náà àwọn ibi tó ń bú prophet, ó ní prophet, olóníṣìnà ni, aṣẹ́wó ni.
Ẹ bóyá ó rí, bóyá ó ní proof fún, bóyá ó ní proof fún.
No, he has no, kò yẹ kó sọ bẹ́ẹ̀.
Why? Maybe bóyá ó ti kà á, bóyá ó ti kà á.
Farabalẹ̀, nísìnyí, let me give you example. À ń sọ pé, okay, nísìnyí báyìí, à ń sọ pé there is freedom of freedom. Nígbà tí Yahya Gambari ń bọ́ síta tó ń bú Ìyọ̀mọ̀ Esabod, àwọn ló ń bú àgbàlagbà, ló ń bú everybody.
Ta ló pa?
Exactly.
Ta ló pa? Ta ló lock ẹ̀ up? Ta ló pa? Ta ló lock ẹ̀ up?
Ọ̀hún pa ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́kọ̀ tó bá continue bẹ́ẹ̀ yẹ ẹ, àwọn tó lọ́wọ́ Amẹ́ríkà bọ̀ tó bá rí mú, wọ́n á gbé o.
Níbo?
Àwọn ọ̀nà.
Ṣáà láwọn èèyàn tó máa ń bú, láwọn èèyàn tó máa ń bú Jésù Kristi ni. A rí wọn náà. Mo ò tí ì rí bí ẹ.
Ó ṣe bí openly bẹ́ẹ̀.
Wọ́n máa ń ṣe openly. Ṣé bí kan nínú Mùsùlùmí kan ló mú Bible tó mú tó sun níná the other day? Did anybody go and arrest him?
When was that?
Lórí Facebook yìí ni ó sun Bible, ó dẹ̀ sun Quran.
Bàbá ìdí first person tó máa wá síta tó máa tọ̀ mo tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àmọ́ àwọn tó máa ń gbẹ́sẹ̀ lé.
Uncle Aremu, this guy, I saw the video. Ó wà lórí Amebo something. Ó sun Quran, ó dẹ̀ sun Bible. Which Christian lẹ wá rí?
Yes, that was after tí bọ̀bọ̀ ta lọ́wọ́ sọ.
Okay, so Christian wo lẹ rí tó sọ pé kí o bó ṣe sun Bible yẹn o, a gbọ́dọ̀ pa ẹ ni? Or bó ṣe sun Bible yẹn o, a máa gbé ẹ lọ ẹ̀wọ̀n.
Kò sọ àwọn àfáà yẹn náà tó bẹ̀ kọ́ pa. Wọn ò ná ta lọ́lọ́run náà.
Okay, kí ni wọ́n á ń ṣe fún wọn? Ń ṣe ipò kè pé Ọlọ́run làwọn.
Sọ ni pé àwọn fẹ́ bá pa.
Ṣé gbọ́, wọn ò ná ta lọ́lọ́run, wọ́n kàn ń bá ṣeré ni, wọ́n fọwọ́ ra lórí, wọ́n fọwọ́ ra lórí, wọn ò ná o, wọn ò ṣe nǹkan kan fún un. Kódà wọn ò fìyà jẹ. Wọ́n kàn wọ́n kọ́lé mansion, Wọ́n kọ́ mansion palace, wọ́n wá gbé sínú ẹ̀, wọ́n ní jókòó síbẹ̀, máa jẹun, máa mu. Ẹ̀ akànfẹ́ jẹ́ kó wà ń bẹ̀ for a while ní ọ̀rọ̀ tó ń ti ẹnu òpònú èèyàn jáde nìyẹn. Wọn ò ná nà ó.
Case pé kí ni láì tó ní tó fi ń bú prophet.
Wọ́n fẹ́ bá a fa case.
Wọ́n ti gbà tí màmá ẹ̀ ti wá ń bẹ̀bẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Wọ́n fẹ́ bá a fa case nítorí wípé ó bú prophet, kì í ṣe, kò ń ṣe torí tiwọn mọ́.
Ṣé torí tí wọ́n ní ọmọ mi tẹ́mi gbọ́ ni pé ó ń bú prophet ó dẹ̀.
Ẹ ti gbọ́ lẹ́nu ẹ̀, ẹ gbọ́ lẹ́nu òpònú báyìí. Ṣe rí pé kò mọ nǹkan tó ń jà lé lórí, kò mọ nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí? You see, he just said it again. Ó ní kì í ṣe tìtorí tiwọn, tìtorí pé ó ń bú prophet ni. Ṣe rí pé ẹnì gan kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, and is one of the people going around attacking people, shouting, fighting wípé ta lọ́lọ́run jẹ̀bi látàyè dọ̀run. Ṣe rí pé ìjẹ̀bi ni ẹni tó ń sọ̀rọ̀ yìí? Gbogbo ibi tó bá ti sọ̀rọ̀, gbogbo ẹni tó bá lọ tákù, tó bá fa wàhálà, ṣe rí pé ìjẹ̀bi ló ń bá wọn jà, toró gangan kò mọ nǹkan tí à ń sọ̀rọ̀ lé lórí. So like now, if I'm talking from a point of view pé ta lọ́lọ́run ò jẹ̀bi, kò ṣe ẹ̀ṣẹ̀ kankan based on allegation tán levy against ẹ̀ tán fi gbé e lọ tán náà bá ṣẹjọ́, and I know what I'm saying, defamation of character, mo cook up story, mo bẹ̀ ẹ́ lórúkọ jẹ́, ó dẹ̀ pè mí lẹ́jọ́. Adájọ́ máa bi mí pé ń gbọ́, wọ́n ló sọ báyìí, màá dẹ̀ sọ tẹnu mi. That is, tí mi bá ní ẹ̀rí, adájọ́ lè ní kò sí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀, so fún díẹ̀ yìí, ọ̀gbẹ́ni, ó jẹ̀bi, ó lẹ́tọ̀ọ́ láti sọ ohun tó sọ yẹn torí kò sẹ́rìí. Ó lè ní kí n lọ sanwó ìtanràn fún ẹnìyẹn, ọ̀ tí lọ́ọ̀yà mi bá sọ̀rọ̀ mẹ́ pé àtìrípò jẹ̀bi, ó sì ṣetán láti ṣàtúnṣe àti láti bẹ̀ wọ́n. Ó depend lórí lọ́ọ̀yà yẹn, àmì adájọ́ yẹn. Adájọ́ yẹn gan lè má ní kí n sanwó ìtanràn. Ó lè bi àwọn lọ́ọ̀yà nìyẹn pé ṣé tó bá lọ ṣe nǹkan tó bá bẹ̀ yín, tó bá ṣe, ṣó tẹ́ yín lọ́rùn? Gbogbo ibi tí wọ́n bá lọ tẹ́ àwọn lọ́rùn, adájọ́ lè fún mi ní ultimatum wípé, excuse me, wípé within a week or within 2 weeks, or even tó bá wọlé ní lónìí, lọ ṣe. Kó dẹ̀ wá kọ sínú judgement ẹ̀ pé tí ò bá ṣe láàrin ìgbà tí mo ní kó ṣe, ẹ gbé. Tẹ́ bá gbé, ìgbà yẹn náà lè ní ẹ tì mọ́lé fún ìjọba ẹ̀, àbí kẹ́ ní kó sanwó ìtanràn iye báyìí. Adájọ́ ló máa wá ṣèyẹn tí ẹni tí a jọ lọ́rọ̀ tó bá ti agree pé kí n lọ ṣe kí ni, kí n lọ ṣàtúnṣe. Tó bá dẹ̀ yarí pé òun ò gbà kí n lọ ṣàtúnṣe, adájọ́ máa dájọ́ náà ní pé tọ̀, ẹ lọ sanwó ìtanràn n kò bà lórúkọ jẹ́, which kò lè jẹ́ nǹkan kan tó máa serious lọ títí náà. Ìyẹn lápá kan nìyẹn. Apá kejì, tí n bá débẹ̀, tó bá ní lágbájá ní ó bú òun, ó parọ́ mọ́ òun, tí mo ní à, mi ò parọ́ mọ́, òótọ́ lohun tí mo sọ. À, kí ló mean? Ẹ̀rí ẹ̀dà? À, ẹ wo ẹ̀rí mi nìyẹn tó sọ ní tí mo dẹ̀ gbé lẹ̀ tán, dẹ̀ rí wípé nìyẹn sọ lóòótọ́, especially tó ṣe pé ibi tán ni mo ti sọ, fídíò lèmi náà ṣe, bẹ́ni tó sọ yẹn náà ṣe ṣe fídíò tèmi náà fi sọ. Adájọ́ tó rí ẹ̀ pé tó lọ́mọ ńlé tí ò dẹ̀ fẹ́ wá ìbínú Elédùmarè, ó máa reason pé okay, somebody said it and this person said it too, so bẹ́ẹ̀ ni bàbá mi wípé somebody said it, òun ló jẹ́ kẹ́ni náà sọ based on position tó wà. Ó ló ní wàásù lòun fáwọn oníṣẹ̀ṣe, àbí ó ní blogger lòun fáwọn oníṣẹ̀ṣe, or he's just a blogger. Okay, ah, information tó gbé yìí kò accurate o, because fọ́nrán mi làwọn ẹni tún mú wáyé tán lẹ́nu yẹn sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. It is now left for my lawyer to tell the judge pé níbi tọ́rọ̀ dé dúró pẹ̀lú ohun tẹ́ sọ yẹn, olùjẹ́jọ́ mi á lọ ṣe fọ́nrán mi, á mú eléyìí ibi tí ẹni ti sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́, á mú papọ̀ mọ́ pé tọ̀, ẹni tó sọ̀rọ̀ pé ó rí bẹ́ẹ̀, ó ti ní kò rí bẹ́ẹ̀ mọ́, pé irọ́ ló ń pa mẹ́niyẹn o, ẹ̀yin yẹn forí jì mí, wrong information ni o. Á wá ṣe kí ni? Á tender apology tiẹ̀ náà fún yín lórí ọ̀rọ̀ yẹn. Á wá make sure pé bó ṣe pín táwọn èèyàn rí ta lákọ̀ọ́kọ́ yẹn, bẹ́ẹ̀ náà wọ́n á ṣe lélẹ́yìí. Ló bá tán, kò sẹ́jọ́, kò sí wàhálà kankan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀wọ̀n àbí anything kò wáyé lórí ẹjọ́ yẹn. Ohun tá à ń sọ ó yé wa, ohun tá à ń sọ ó yé wa. Bọ̀ǹgbà tó ti jẹ́ pé àwọn olórí burúkú tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nù àwọn táwọn náà kó sòdí ẹ̀, Àwọn náà padà jèrè iṣẹ́ tí wọ́n ń ṣe fún àwọn ọmọ ọlọ́mọ, àyàfi tó bá jẹ́ pé lórí òótọ́ ni wọ́n ṣe ní òfin ní padà kà wọ́n náà. Ẹ jẹ́ àfihàn kún. Tó bá ti jẹ́ lórí òótọ́ àti lórí ẹ̀tọ́ ni wọ́n ṣe, irú ẹ̀ ò ní kángun sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ lórí irọ́, àtàdájọ́ yẹn papọ̀ mọ́ gbogbo wọn ni mò ń bá wí náà, mi ò yọ kankan kúrò nínú wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ lórí irọ́ ni wọ́n ń ṣe gbogbo ohun tó ń ṣe, àá irú ẹ̀ náà ó padà kángun sọ́dọ̀ wọn one way or the other, lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Nítorí pé kí ni eléyìí tá à ń parọ́ tanra wa jẹ, ó ti tó, ó ti tó. Ẹ jẹ́ kí n ṣe kí kinní kó play tán.
Oh no, this is
Ó ní ta lọ́lọ́run fẹ́ dógun ẹ̀sìn lẹ̀.
No. This is so that is why they now told him to be rolling on the floor. Kó máa kí yẹ máa bẹ̀bẹ̀. Ìkan nínú àwọn àfáà yẹn sọ pé okay, pé ìkan nínú àwọn àfáà yẹn sọ pé ó sọ pé okay, pé bóyá òun bá something sùn. Okay, something like that. Maybe you can say sorry for. But nígbà tẹ́tí sọ pé kí yẹ máa yín lẹ̀lẹ̀, tẹ́tí ní kí yẹ máa yín lẹ̀lẹ̀, I will never say sorry to such prophet. I'm sorry. Ó ti already traumatize. Kí ṣe sorry fún tani?
Àwọn kan bẹ́ẹ̀ yẹn wrong láti If you go about Muhammed ti as a Muslim, èmi máa ní kó forgive ẹ, but bí bàbá yóò commit ẹ̀sìn, no, he did the wrong thing.
Ah. Okay, ẹ máa gbọ́ sà, kí n tó gbé another call, kí n tó gbé another call. Nínú Quran yẹn, how many times ló ní pé kéèyàn ṣẹ̀ kẹ́ dáríjì, kẹ́ pé kẹ́ fi dáríjì náà? Ẹnìkan ní 101 times. Ṣé ta lọ́lọ́run ti ṣẹ̀ṣẹ̀ 101 ni?
As long ó ti pẹ́ lórí individual.
Ẹ máa gbọ́, ìyẹn alákọ̀ọ́kọ́. Ṣé nínú Quran ṣó wá sọ pé okay, tó bá anybody tó bá ń bú prophet wa sálàlé wa sálàmú bàjá kó pa, ṣó kọ síbẹ̀? Ṣé wọ́n kọ síbẹ̀ náà?
Wọn kọ síbẹ̀. Àwọn náà dẹ̀ pa, wọn dẹ̀ bá jájá physical, wọn dẹ̀ ná.
Oh.
Wọ́n kàn fẹ́ fún yìí, wọ́n fẹ́ bá fa legal case ní pé, "Oh, we don't want this, we don't want to promote this, we don't want another person to join you," because they don't stop this guy. You see that people will be emulating him. You see that people will keep coming, coming, coming again, doing that, and that, before you know, ó máa di wàhálà. Bàtí ìgbòdì bá jáde lé ní jáde lọ́la, tó bẹ̀rẹ̀ sí ní bú Christian, tó bú Jésù lé ní bú àná ẹ̀rọ ànábì lọ́la, ó máa ti di pé Muslim àti Christian kìíní wọ́n jà.
Okay, so locking him up now. So locking him up now. What difference? What
Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ máa yìí, planet wo ló ń gbé? Ṣó wà nílé ayé ṣá, àbí bòmíì ló ń gbé? Because he's saying this thing as if Ta lọ́lọ́run lẹni tó bẹ̀rẹ̀ kínní, òun nìkan dẹ̀ ló ń ṣe. I never heard him mention Adépọ̀jù and Adégúnwà. I never heard him mention all these other afas that are doing the same thing. Kò mention wọn. It's just on Ta lọ́lọ́run, Ta lọ́lọ́run fẹ́ dájà ẹ̀sìn lẹ̀. Ẹni tó bá continue bẹ́ẹ̀, àwọn other people náà máa bẹ̀. Ẹ jọ̀ọ́, àìmọye other people tó ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ religion, nípa ìjà ẹ̀sìn tí wọ́n fẹ́ dá kalẹ̀ pẹ̀lú ohun tó ń ṣe. Àbí ìbẹ́nujọ́ mẹ́ta gbogbo wa la gbọ́ nígbà tí àwọn ọ̀gbẹ́ni yẹn jáde tán ní olè ní Jésù, ó lọ yàgbàdo nú oko lóko. Meanwhile, the Bible never said Jesus did. Èmi ò mọ ibi tán ti rí nǹkan tán ń kà. Àwọn ọmọ ẹ̀yìn gan tán sọ pé wọ́n ṣe nǹkan tán ń ṣe, àti allegation tí àwọn ń levy against àwọn yẹn ń sìn pé àwọn kí ni wọ́n ń pè wọ́n, àwọn Farisí ẹ́, wọ́n bi Jésù pé ó dáa, lọ́jọ́ ìsinmi. The question was pé on a Sabbath day, on a Sabbath day, pé ah, ohun tí òfin sọ ni pé ọjọ́ ìsinmi ẹ yà á sí mímọ́, anybody ò gbọ́dọ̀ ṣiṣẹ́, kò dẹ̀ yẹ kẹ́ ẹ lọ sínú oko kẹ́ ẹ lọ ṣe nǹkan tẹ́ ẹ ṣe yẹn. That was the question they were asking Jesus. They were never saying àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jalè àbí Jésù jalè. Bọ́ ìgbà táwọn wèrè yẹn máa tú, àwọn amukumẹ́kọ̀ọ́ wèrè dìndìnrìn tán kóra wọn jọ tán láwọn ń ṣe, àwọn ń ṣe kínní ẹ, àwọn ọjọ́ tán bí àkàrà tákàrà náà fẹ́ mọ bímọ, wọn tí ì mọ Kùránì wọn tán, wọn tí ì mẹ̀sìn wọn tán, wọn ń gbé Bíbélì òun Bíbélì wọn láwọn mọ̀, àwọn ń túmọ̀ ẹ̀. Àwọn dìndìnrìn amukumẹ́kọ̀ọ́, ó wá mú, ó ń tú gbogbo ẹ̀ látòrí kòdì.
So idiot yóò ráwọn yẹn bí ẹni tó fẹ́ dájà ẹ̀sìn lẹ̀, all because the Christians are peaceful, they don't say anything, so it is okay. Ẹ rí i pé mò ń tẹnu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé they need to do something about this whole scenario, otherwise ó máa tó di yam pepper scatter scatter, because evidence kúnlẹ̀ yanturu tó pọ̀ gan, video evidence tí wọ́n ti disprove gbogbo irọ́ tí wọ́n ń pa nídìí ẹ̀sìn yẹn. Àwọn tó dẹ̀ ṣe náà, they said it. Wọ́n ní they know when people start talking about this, these people will start killing people because they don't want their secret to be revealed. That is the truth. A lot of evidence. Ọ̀rọ̀ tó jẹ́ pé tẹ́lòmíì bá gbọ́ sétí báyìí gan, tó nǹkan bá lọ examine ẹ̀, tó bá reason, a wò pé ah, wọ́n ti kó òun jẹ, wọ́n ti parọ́ fóun tipẹ́. Láì tí máa mú gbogbo yẹn jáde gan, láì tí sọ̀rọ̀, láì tí ṣe nǹkan kan already. Ẹ́ àbí àwọn kan náà ti ń sọ pé kán gbé World Cup wá yẹn, kán wá mọtí tán bá fẹ́ mọtí. Èbó ni mo sì ń gbọ́. Wọn náà èèyàn tún ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì pé ah, sí Ronaldo ó hug ẹ, nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ ní Dubai ó ṣẹlẹ̀, nǹkan tó fi wọn ò fààyè gbà sí Ronaldo ṣe. Do you think they are going to punish him? No, they are not going to do nothing to him because the guy has a contract with them before he went there to play soccer. To them, he's a god. Ọlọ́run kan ní lọ́dọ̀ wọn. Ẹ̀yin dìndìnrìn amùkúmẹ́kọ̀ọ́, Ọlọ́run kan ní sí Ronaldo. Ẹbí kan náà àwọn dìndìnrìn àfáà tẹ̀ ń tẹ̀lé kiri náà ti sọ, ó ń fi sí Ronaldo wé fá, ó fi ń wé Ògún, ó fi ń wé Ṣàngó, níbi tó ń gan náà tó tún respect sí Ronaldo dé. You see, UAE, they are respecting C Ronaldo. They are bending their rules, they are bending their law, because to them, C Ronaldo is a god. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ.
Well, locking him up now is going to, ṣé tó bá wá jáde ńsìn, ṣé he cannot continue the same thing? He can literally relocate to somewhere else and continue again. Like nígbà tí Sister Kẹ́mi Olúnlọ́yọ̀ tó ń ṣe wèrè ní Nàìjíríà, tó dẹ̀ rí pókè pé òun fẹ́ continue wèrè yẹn, ó dẹ̀ move lọ sí another country, ó dẹ̀ continue wèrè ẹ̀ bẹ́ẹ̀ bí anybody ò ti lè rí. So if they now release him, are you trying to tell me that he cannot go somewhere else and continue the same thing? He can.
Definitely, there is possibility that that guy will continue.
Aha. Is it the only person to abuse the Sálàlé wa sálà, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n? Is it the only person?
His own is like bí owó ti jẹ́ tí frequent pé ó ń ṣe everyday, ó ń ṣe everyday, ló máa jáde, ló máa sọ àwọn tó yẹ kó máa sọ.
Like what? Like what? Ó máa ń ṣẹlẹ̀ nílùú òyìnbó bí, ó máa ń ṣẹlẹ̀ nílùú òyìnbó bí. Kí ló dé tó jẹ́ pé Nàìjíríà wọn kàn kó wèrè sórí ṣá? Wèrè ń ṣe wọ́n nílùú wa. Let us just say the truth, wèrè ń ṣe wọ́n nílùú Nàìjíríà, wèrè ń ṣe wọ́n.
Nǹkan tí Nàìjíríà fẹ́ lè mi sọ fún yẹn, because Nàìjíríà mọ̀ pé ó máa generate war between religion. Wọn ò dẹ̀ fẹ́ kí ìjà ẹ̀sìn ṣẹlẹ̀, because àwọn ṣe bí àwọn Muslim àti Christian ìbá ń fẹ́ ra wa tọkọtìyàwó, à ń ṣe ọmọ wa jọ ṣe ọjọ́ lọ school kan, jọ ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó máa di pé ọdẹ máa fẹ́ kó fọmọ Muslim mọ́, fẹ́ kó bá Christian rìn mọ́. Nǹkan tí mi rò pé torí ẹ̀ náà fi kọ́ ọ̀bẹ, because bó ṣe ń bá lọ yẹ, àwọn Nàìjíríà crazy. Tó máa ti gbẹ́ nǹkan ṣe nǹkan ṣe lọ successfully, ọmọ tó wà nínú tó máa jáde tó máa ṣe worst. So tó bá wù dáadáa, tó bá ń farabalẹ̀ wo nǹkan tí point tí mo sọ yẹn, nǹkan tí wọ́n yẹn ń promote yẹn, war ló ń promote.
Mi ò, ẹ jẹ́ n tún gbẹ́ lómi, ẹ jẹ́ n gbẹ́ lómi. Ẹ ṣe sàn. Ẹ ló mọ́ mi.
Hello dear.
Yes ma, ẹ káàsán ma.
Sórí
Ẹ sábọ́ọ̀dù ni o.
Sórí ọ̀rọ̀ ẹ̀sìn kan tó ń ba ayé Nàìjíríà jẹ́.
Ó ti stupid jù náà. Ah. Mummy, òyìnbó tẹ́ máa rí níbí, òyìnbó tẹ́ máa rí níbí tó máa dress bí Jésù, tó máa tún máa sọ pé tó máa lo àwọn languages tí ò yẹ kó lò, kò sí anybody tó para wọn. Ẹlòmíì máa ya Bible, ewo ní wèrè gan.
Kí ló kàn wọ́n pẹ̀lú pé èèyàn kan ń bú Ọlọ́run? Bó ṣe jẹ́ kọ́lọ́run fi jà fún rẹ̀.
Ah, ó ga o, ẹ wá lock ọkùn tó ló ń bọ́ lọ́hùn.
Nǹkan táwọn gangan ṣe tó tọ́lọ́run against kan ṣe lábẹ́ ilé tí ò sẹ́ni kankan tán rí sọ́lọ́run torí tiẹ̀, Ọlọ́run torí bẹ́ẹ̀ pa wọ́n.
Law wo ló ní kán máa tẹ̀ máa lock ẹjọ́? Nítorí ọlọ́mọ mi, mo tún fẹ́ béèrè ní o, nínú constitution Nàìjíríà, ṣé law kan wà bẹ́ẹ̀ pé tí anybody bá ti bú Ọlọ́run, kan máa tì mọ́lé ni, apart from the fact that, okay o?
Àwọn Náà fi gbá yẹn lójú tí ò bá ń ṣọwọ́ ọ̀la criminal case.
Ah. Somebody ẹ kò ń fi nǹkan is bullshit, man.
Ẹni tó bú gan, ẹni tí mo bú, ṣe bí màá ní kán bá mi pè jáde kó sọ pé kí n bẹ ẹni tí mo bú.
Simple, wọn kálukú ẹ̀dẹ̀ máa lọ lé ìyá ẹ̀dẹ̀ ti bẹ̀bẹ̀ ẹ̀dẹ̀ fílẹ̀. Ah.
Ìdílé wọn kọ́ lẹni tí mo bú ti jáde wá náà. Ṣé bí wọ́n ní gbogbo tèèyàn ní ti yálà ebe mi mo bú lọ́dọ̀ mi, then what's their own headache?
Tó bá wá kú tó ń sìn, ẹ̀ wá máa ṣe ta lọ́lọ́run ti kú o, ẹ̀ wá máa gbé placard ẹ̀ gbà wá o, ah, ó ti kú o, justice. Come on, man, Nigeria police, do something about it. Ó tún wá jọmọ Ìbàdàn, ẹ wá lock ẹ up. Abẹ́ stupid.
Tí ó ṣẹlẹ̀ ní Nàìjà lónìí, Gbogbo bí Nàìjíríà ṣe bàjẹ́ lónìí, wọ́n bá jẹ́ pé wọ́n ti gbé ògùn jáde kó oníkálukú máa bú ògùn ni, oníkálukú wọn á sì bẹ̀rẹ̀ torí wọ́n ti rí alihamdulilayi wọn fín àti tán ti rí Jésù fín, òun lọ̀rọ̀ wọn ṣe rí bẹ́ẹ̀.
Ẹ kó ṣe.
Wọ́n lè gbọ́rọ̀ ẹ̀sìn sórí kàkàkà àwọn mùsùlùmí náà ni olórí burúkú rẹ̀ ní gbogbo wọn.
Àwọn oṣooṣì máa ń mọ̀ rándanrandan.
Kò sẹ́yìn gidi kankan báyìí nínú wọn. Kí ló dé ẹni tí yóò níyà máa ròlù lẹ̀ kó máa ṣe kìnìún? Who does that? Àwọn tó bá ti gbé mùsùlùmí yẹn sórí lọ tújì wọn dáadáa. Nǹkan tó ń fa àwọn ọmọ ọlọ́mọ ń ṣe lábẹ́lẹ̀ ó ju eléyìí táwọn èèyàn ń ṣe lójú gbangba lọ. Tọ́lọ̀ nǹkan bá rí wọn face to face, Ọlọ́run máa ń pọ̀ tí ojú wọn pẹ̀lú ẹ̀ṣẹ̀ gidi ni. Pé ta ló mọ̀ yìí rí tẹ̀ ń gbèjà òun? Ó ti fi jálẹ̀ fọlọ́run, Ọlọ́run bẹ̀ wọ́n láti
Ṣọlọ́run wọn ń ṣẹ́ ni.
Tó tọ́lọ̀ sọ wọ́n di adájọ́ òjijì.
Ṣọlọ́run wọn ń ṣẹ́ ni.
Tí wọ́n lè bọ́ síta kan búra pé táwọn bá dọ́dọ̀ Ọlọ́run ọ̀hún, Ọlọ́run máa sọ pé òun dá wọn mọ̀. Àwọn tọ́lọ́run ò mọ̀ tó ń gbèjọ Ọlọ́run, àwọn wèrè tọ́lọ́run gangan ti kẹ̀yìn sí tó jẹ́ pọ́lọ́run ò gbàdúrà wọn mọ́. Ìkà ní gbogbo wọn ń ṣe, ìkà ni wọ́n, ìkà. Olóyè jẹ́ pé tó bá kú tán, gbogbo àwọn ọmọ wọn rádaràda náà máa ń dà. Máa bẹ́ẹ̀ tó ẹ lọ jàre.
Rádà òṣì nọ́mbà kiri mẹ́rin. Òṣì nọ́mbà kiri. Yes, ma. Yeah, thank you, ma. Mo ń bọ̀, mo máa gbé ẹ pè wọlé sórí nọ́mbà mi lórí ọ̀rọ̀ títa lọ́lọ́run ìbò. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ dá wọn ní site wọn, jẹ́ ń gbádùn. Màá ṣe wá san 6,000 fún lẹ́fù kọ̀ọ̀kan. Màá ṣe wá san 6,000 fún lẹ́kùn kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ń bẹ́ ni ẹ sọ̀rọ̀. Ẹ máa lọ́nu site bẹ́ẹ̀ yẹn kẹ́ ẹ gbé fóònù fún. Ìmọ̀ kẹ́ ẹ máa lọ́nu site kẹ́ ẹ gbé fóònù fún ni. Màá ṣe wá san 6,000 torí pé ẹ fẹ́ dílẹ̀kùn mẹ́rin. Ẹ ló ṣe lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run lẹ pè sí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ káàsán mà.
Ẹ ló Dorcas.
Má rude sí àwọn ọmọ mi tèmi tó pè wọlé o, torí kan náà ẹ̀yin oní violence yẹn nìyẹn tún ti dé o. Ẹ tún ti dé o.
Ẹ ló Dorcas.
Ẹ ló mọ́ mi mà.
Àkọ́kọ́ náà, mo fẹ́ bẹ̀ pé ẹ mú ẹnu kúrò nínú ọ̀rọ̀ tá lọ́ọ̀ yẹn, kó máa ṣe nǹkan míì. Ṣùgbọ́n gbọ́ ilé yìí.
Mi ì lè mẹ́nu kúrò. Ṣé wọ́n fẹ́ máa dẹ́rù bà wá ní mi ṣe máa mẹ́nu kúrò ńbẹ̀?
Máa gbọ́ irọ́.
Má ṣe wá mẹ́nu. Mo fẹ́ sọ̀rọ̀ ta lọ́lọ́run. Kò ní ìdìmọ́ mi.
Wọlé èyí ò kì í gbèjà Ọlọ́run.
Ah, ah. Sister Bolanle Esther, thank you very much. Olórí burúkú tó kọ rest in peace sí lórúkọ ló máa rest in peace.
Quran, Ọlọ́run tó ju Quran lẹ̀ kọ́ sílẹ̀ kó dájọ́ ẹ̀.
Ìgbà tó ń ya Bíbélì ṣáà pa wọ́n ni, ṣáà pa wọ́n.
Bíbélì tí wọ́n fi Bíbélì mú gbó.
Ah.
Tí wọ́n láwọn fi Bíbélì wrap igbó.
Wọ́n fi Bíbélì wrap gbó.
Ọlọ́run ń lò. Àwọn tí wọ́n ya Bíbélì tí wọ́n fi mú gbó, wọ́n padà di ẹni tí Ọlọ́run tún sì gba ọkọ ẹ̀ là. Wọ́n ò pa wọ́n.
Ẹ rí báyìí sí nísìnyí báyìí sí, just because one person said ẹ àwọn kìíní mùsùlùmí wọn ń ṣe bí olórí burúkú, ẹ̀yin kan ti wà lórí bíǹsì yẹn ti fẹ́ máa jàjà wèrè. Ṣé tó bá pé wọ́n sọ pé mùsùlùmí tẹ́nìkan sọ pé o kírísítẹ́nì o, olórí burúkú ni o, ṣé ẹ máa rí wọn kó máa jà?
Sórí ẹ̀sìn yẹn, ẹ̀sìn yẹn.
Stop telling me to drop the case.
One needs to be careful. Ṣọmọ pé nǹkan kékeré wọ́n ti sọ, if you are a Muslim now, maybe, but ọ̀tọ̀ ni bó ṣe máa gbé. Gbogbo ayé lórí bó ṣe ń lọ, it's not right. Àní tọmọkùnrin yẹn ṣe dáa. But kó sílẹ̀ fọlọ́run tó kù náà. Ọlọ́run tó jẹ́ ara ẹ̀ gbé náà. Wọ́n kàn fọwọ́ ọlágbá lójú ni, but even then, Ọlọ́run wà láàyè ẹ̀. Ọmọ báwọn fi ilẹ̀ o, ìyá máa ṣe nǹkan míì lọ.
Ẹ má máa ní kán máa fi ọ̀rọ̀ tó bá ń trendy sílẹ̀. Ok, sí nígbà tí wọ́n bá pata lọ.
You see, ẹ̀yin èèyàn, ṣe rí màmá tó pè wọlé yẹn, ṣe rí role táwọn náà tún play, ṣe gbọ́ nǹkan tán sọ. Èèyàn lend the voice ẹ̀ láti sọ̀rọ̀ against nǹkan tí ò dáa ní society wa. Ẹni yẹn, ẹ tún wá ń pè é, ẹni kó má dá sí mọ́, kó fi ọ̀rọ̀ yẹn lẹ̀. You see, ẹ dẹ̀ rí i pé màmá yìí, èèyàn tó tóbi lọ́wọ́ arábìnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ ní tó ń ṣe program. Ẹ rí i pé wọ́n jẹ́ èèyàn kan tí ò ní fẹ́ jẹ́ tí kò ní fẹ́ kọ̀rọ̀ sí lẹ́nu àbí wojú wọn.
Ṣẹ́rí, a ti dé stage pé oníkálukú ní láti rántí, ká dẹ̀ understand, ká realize wípé some of us, we came into this world, we have a mission. Ọlọ́run gbéṣẹ́ rán wa, ó gbé lé wa lọ́wọ́. Yes, ìgbà tán bí ẹ àtìgbà tó ti ń rìnrìn àjò ẹ, o ò mọ̀ pé o máa wá sórí social media, o máa máa ṣe show, o máa máa sọ̀rọ̀. Not even in your wildest dream did it ever occur to you or cross your mind pé one day you will be speaking to people. Yorùbá mi ò yé yín. But all of a sudden, you find yourself in this realm. You are speaking to people and people are listening to you. You are making presentations and people are listening to you one way or the other. But o try láti discover rẹ pé, why am I here? Why am I doing this? What brought me here? What kind of grace do I have? Maybe you have a mission. Bóyá mission tiẹ̀ lélẹ́yìí ó ní nǹkan tó ń ṣe. Ó wá fẹ́ máa fi báyàn kan ṣeré, ó fẹ́ máa fi bá dá, òun ló máa sọ fún ẹ what you will do, what you will not do, how you will go about it. You are already failing in your mission if you start doing that. Iṣẹ́ tá a gbé rán ẹ, ẹ̀bùn tá a fún ẹ, ohun tá a ní kó wá ṣe ní ayé, you are already failing. Masbi TV, you are welcome to the show. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Yeah, thank you. It's been a while o. Ṣàlàáfíà nílé wa, ṣe everybody wà dáadáa? Ẹ ṣé gan ni. As I was saying, ó ní mission ni, that's why you find yourself here. Èmi ò sọ àwọn ọmọ gbọ́ pé wọ́n ní wọ́n ń rówó lórí YouTube, wọ́n ń rówó lórí Facebook, wọ́n ń rówó lórí TikTok. Jẹ́mi náà lọ bẹ̀, jẹ́ lọ wo bóyá màá rí tèmi ṣe. I'm not talking about those. No. But tó bá jẹ́ pé you have a mission, you will know it. Ìwọ fúnra ẹ gan wàá mọ̀. And when you start this thing, wàá mọ̀, wàá rí àpẹẹrẹ. Wàá rí pé gbogbo bó ṣe wù kí èèyàn tí ó ń tẹ̀lé àbí tó ń rí ẹ kán kéré tó, wàá rí difference. Ìwọ gan mọ̀ pé there is something in this and there is a reason why I'm here. Ó wá kù sọ́wọ́ ẹ bó ṣe ní fail, bó ṣe máa ṣe kinní yẹn tó dẹ̀ máa perfect, then bó ṣe máa jẹ́ gbogbo iṣẹ́ tá a rán ẹ. Ẹlòmíì, nǹkan tá a rán kì í ṣe pé kó wá máa sọ̀rọ̀, kó wá máa pariwo, but àwọn èèyàn bá ti rí ẹ tó bá jáde, tó bá sọ̀rọ̀ báyìí, bóyá èèyàn kan ní problem, wọ́n gbé wá sọ́dọ̀ ẹ, tó bá fi hàn, tó bá sọ̀rọ̀ báyìí, kó tó rojọ́ jìnnà gan, àwọn èèyàn á ti dáwó lọ pẹ́rẹpẹ́. Ló bá tán. Ẹlòmíì, ẹ̀bùn tá a fún ẹ, bóyá o rí nǹkan kan tí ò dáa láwùjọ, wàá wá sí online, you will talk about it. O ò mọ̀ yẹn o, but one way or the other, èèyàn kan máa mú wọ́n á jù dọ́dọ̀ àwọn aláṣẹ. Before you know what is going on, wọ́n ti fix the problem yẹn. Iṣẹ́ tá a rán ẹ wá ni àgbè fún ẹ ni, but you need to have a conviction in your heart. You need to be convinced that this is a mission and you are sent to do this. Ìyẹn ló máa fún ẹ láǹfààní láti fún ní whatever it takes. Ìyẹn ló máa mú ẹ mọ̀ pé you need to guide it and not allow anybody derail you. Yes, ó dáa kéèyàn ní àwọn tó máa guide èèyàn, tó máa máa fúnyàn nímọ̀ràn, but at the same time, láì tí ẹ lẹ̀, kì í ṣe gbogbo ẹni tó wá tó lóun fẹ́ fún ẹ nímọ̀ràn náà ló nífẹ̀ẹ́, tó fẹ́ jẹ́ kó ṣàṣeyege. Àwọn kan máa wá under the pretense a nífẹ̀ẹ́, a fẹ́ kó ṣàṣeyege, but they actually want to derail you. Wọ́n fẹ́ derail ẹ kúrò lórí nǹkan yẹn, wọ́n fẹ́ gbé ẹ kúrò ńbẹ̀ ni. Even ó lè já wọn ló máa nice sí ẹ jù. And then ẹlòmíì kò fi ṣèkà, but nínú bẹ̀rù pé, ah, mo dẹ̀ like bọ̀bọ̀ yìí o, ohun tó dẹ̀ ń ṣe yìí o, wọ́n lè pa lára o, mo dẹ̀ like lady yìí o, àwọn èèyàn dẹ̀ lè pa lára o. Nínú ìtara yẹn lẹlòmíì máa fi ṣe. But ìwọ ni kó wá mọ̀ pé no, iṣẹ́ eléyìí, iṣẹ́ tó rí fi rán mi, ohun tí mo wáyé, ara ohun tán ni màá ṣe ni mo ń ṣe yìí. Ẹ̀yin ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ mọ́ bẹ̀rù, aburú ò ní ṣe mí, àdúrà titi yín lèmi nílò.
Ẹ̀yin ẹ máa ṣàdúà fún mi. Tẹ́yin bá ti ń ṣàdúà fún mi, ẹ fi yòókù lẹ̀ fẹ́lẹ́dùmarè. Ohun tẹ́lẹ́dùmarè ní kémi wá ṣe, òun lèmi ń ṣe yìí. Ẹ̀yin ẹ ṣáà máa ṣàdúà fún mi. Ẹ má bá mi bẹ̀rù. Ẹ má bá mi lo Panadol sí headache mi. Kì í ṣe ẹlòmíì wà bẹ́ẹ̀, kì í ṣe pọ́n fẹ́ fi ṣèkà bọ̀ níbi ìtara pé hey, kọ́mọ́ lọ sí léṣe, a sì ti mọ irú èèyàn tán jẹ́, oníjàgídíjàgan ni wọ́n, òun ni wọ́n tún mọ lé nísìnyí. Irú nǹkan tán ṣe fún Tani Olohun, wọ́n náà fẹ́ ṣe fún òun náà. Yes, irú ìbẹ̀rù yẹn ló máa gbẹ́ lòmíì. Ìwọ ni kó wá mọ̀ pé à kíní kì í ṣe pé mo kàn déédéé yà bá kíní, kì í ṣe pé mo kàn wá torí pé èmi náà fẹ́ mọ rówó bẹ́ẹ̀ kí n mọ fi jẹun, but mo ti mọ̀ látinú ọkàn mi ni pé ara ìrìn àjò mi nílé ayé òun ni kinní tí mò ń ṣe yìí. Bó tiẹ̀ jẹ́ pé mi ò tètè mọ̀, àmọ́ mo ti bára mi ń bẹ̀, mo dẹ̀ ti rí òkodoro pé ara ohun tí mo ní láti ṣe ni. Ìwọ ni kó wá mọ bí wàá ṣe ṣàlàyé fún wọn, kó wá tẹra mọ́ ohun tó ń ṣe. Ṣé rí bí màmá wa yẹn bọ́n ṣe wá ń sìn, wọ́n ń try àti convince ìyáàfin Dorcas pé ohun tó ń ṣe fárákùnrin yóò da, èmi gan mọ̀ bẹ́ẹ̀, kò sì dùn mọ́ mi nú, ṣùgbọ́n ó fi wọ́n lẹ̀ kó já mọ́ ṣe tiwa. Ẹ rí i pé arábìnrin Dorcas gan sọ fún ẹ, rárá o, kò lè rí bẹ́ẹ̀. That is somebody that have a strong conviction in her heart pé what I'm doing, I'm not just doing it. And my coming into this issue, into this case and saying something is not by mistake. Mi ò ń ṣe mo gbọ́ mo branch, mo gbọ́ mo yà. No. A fẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀. Èso tí ọ̀rọ̀ yẹn máa wá so, òun ni kókó. Ìtúsílẹ̀ tó máa ṣe, òun ni kókó. Bẹ́ẹ̀ ni bàbá mi ké, bàbá mi ké oyè. Honestly speaking, I just hope the right decisions will be made. And I pray I don't have to come back and say, go and go back to what I said. I've said it before. Ọlọ́run ní jẹ́ ó rí bẹ́ẹ̀. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Bọ́ èmi ti rí, mo ti rí. Kì í ṣe èmi nìkan dẹ̀ kọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí. But they cannot talk and they don't want to talk because some of them are scared to talk about it. You don't have to be scared if you are saying the truth. Except if you are lying, then you need to be scared. But as long as you are saying the truth, don't be scared. Don't be afraid. You may lose friends. People may not talk to you anymore. Don't worry about it. Just say your own truth. Move on. At the right time, those friends that left you, they are coming back. Yes. I just hope and pray by the time they come back, there will still be room for them to get closer to you. So gẹ́gẹ́ bí ohun tá à ń gbọ́ lọ, ẹ jẹ́ ká parí kínní kí lè tètè round up.
Ọlọ́run tí wọ́n pàdánù sí.
Ilẹ̀ ti ṣú.
What's all this filẹ̀ filẹ̀? Tó ń bá pàdánù sí, everybody á máa ṣe justice for Talọ́lọ́run o, justice for Talọ́lọ́run o, Talọ́lọ́run, Talọ́lọ́run. Come on, man. I don't know why people get scared. I'm not scared of any human being at all. I don't care. I do not care.
Àní ìjọba tó máa ń jà fẹ́tọ̀ọ́ èèyàn.
Ah, a ṣe máa ní pé kó máa sọ̀rọ̀, kó máa dá sí, kó máa sọ.
Ó mú prophet. Ṣé wọn ò bú Jésù, wọn ọwọ́ bí wọn ò pa ni?
Oh, because one Muslim person will come and stage a show for me, I should not talk. What's my own?
Sí, Ọlọ́run tó jà rẹ̀ pé. But honestly, I want you to drop it and let's move on to another thing.
Mommy, okay, ma. Thank you, mommy. Thank you, ma. Ta ló tún fẹ́ pè mí wọlé ní orí ọ̀rọ̀ Ta lọ́lọ́run? Ta ló tún fẹ́ pè mí wọlé lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run?
Hello, ma. Good afternoon, ma.
Yes, ma.
I am very happy you are speaking up, ma. I've been bothered about this case a long time ago. I'm a lawyer and I know they are breaching his fundamental human rights. If it wasn't a Muslim case, that boy would be on bail a long time ago. What happened is their main grudge is that he burns the Quran or he taught the Quran or something. But this guy taught the Bible. He discarded the Ìṣẹ̀ṣe.
Another guy that did the same thing the other day ńkọ́? Eléyìí, the other one tó ya Bible.
I don't know why they, but you know what they now Did, because there was so much noise, they now did not emphasize the tearing of the Bible. They now sued him for defaming the Afas. And everything that boy did, he brought evidence out from other Afas. He was repeating what other Afas had alleged, and he brought out evidence. Why are they not suing?
As seen on the internet.
Is he the only one? And you know what? I'm very sorry to say, this man that has problem in America, I think it's karma for him, good for him, because he's one of those oppressing this boy. So I've been waiting for this to happen, that when this boy, God forbid something bad happens to him, maybe he comes out, he's not normal again, we now start shouting, "Oh, see you." The same thing that happened to Mohbad is happening before us because
Ṣé Sheikh yẹn wá jẹ́ bí Ọlọ́run ni? Èwo ni ìdífẹ́ Sheikh? Ṣé wọ́n ti ṣe bí wọ́n ti ṣe sorry sí Sheikh? Ebi wọ́n ṣe ń Sheikh, ṣé èèyàn kọ́kọ́ ló dá Sheikh ni? Ènìyàn kan ló dá Sheikh náà. Ẹ má máa sọ fún wa ká má sọ̀rọ̀ mọ́, wọ́n fẹ́ ṣe ju kán bú wa lọ ní. Kí ni gan?
In the lives of Nigerians, that is what they are trying to do. Don't talk. If you talk, they will do this.
Èwo lógun don't talk, don't talk?
If they have faith in their God, they shouldn't fight for their God. If their God is powerful, they don't need to fight for him. Let him give everybody justice. I've never seen such a religion before that there's so much chaos. And what is happening now is there was one of them that was referring to this case online, and he said we Christians are visitors to them in Ilorin, that they accommodate Christians. So we should mind the way we behave. Do you know these people actually go to any Ìṣẹ̀ṣe person's business, tell the landlord to get rid of them? If not, they will burn the house. They will go to your house if they know you are Ìṣẹ̀ṣe, tell the landlord to get rid of you. If not, they will burn the house. Please, where is that done? How can that be religion? How can that be godly? This boy is detained illegally. He's been there for months for defaming Alphas. They now said the cyberbullying is this.
Ẹ ṣé bó ti ṣe sorry sí wọn, ṣé bó dẹ̀ ti bẹ̀ wọ́n? Even if they will sentence, even, okay, let's say that, okay, oh, all right, oh, maybe a particular judge wants to say, okay, oh, fún ẹ̀ṣẹ̀ tó ṣe o, tó má tiẹ̀ fẹ́ rán lọ sẹ́wọ̀n gan, ṣé ó máa lò ju eléyìí tó ti lò náà lọ ni fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀?
It's a lie. They're just manipulating the legal system in their favor.
Everything, wọ́n ti bribe àwọn èèyàn lọ. Tá a bá máa lọ gbé wọn lọ́ọ̀yà kan nílá kan síta ń sìn, ẹ rí i pé gbogbo nǹkan tí wọ́n allege of àwọn nǹkan tí wọ́n ń bàjà fún yẹn kò sí nínú ìwé, wọ́n máa jùlẹ̀ náà ni.
Auntie, boss lady, do you know They mentioned so many Alphas that said exactly what these people said.
Freedom of speech is allowed.
They posted it online. None of them has been sued.
Ṣé ń gbọ́?
So the main reason why this guy was sued,
Kò lé níyàn ni.
This popular man is one of those that did exactly what he did, said exactly what he said. One of these popular ones, I've forgotten the man's name. Very popular ones, I or something, I don't know what his name is again. What the only difference is, he burns the Quran and he burns the Bible too. He burns the Ìṣẹ̀ṣe people's thing.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Why is it that it's only the Muslims that are fighting?
Aha.
So that
Ṣe tún gbọ́? Wọ́n ló burn Bible, wọ́n ló burn tàwọn ìṣẹ̀ṣe. So what's the problem? Maybe he doesn't believe in it.
Was trying to say God is in your heart. Forget, don't let these people be manipulating you and deceiving you. He burnt the Bible. He burnt the Ìṣẹ̀ṣe symbols. He burnt the Quran. Why is it that it's only Muslims talking?
Aha. Àwọn Christian ò ṣe complain, àwọn oníṣẹ̀ṣe ò ṣe complain. Kí ló dé tó jẹ́ pé Muslim yìí nìkan ni?
They are just hiding under cyberbullying. Everything that boy said online, he was repeating what other Afad had said, and he brought out evidence.
Imagine.
Some of the Afas did not deny the allegations. They confirmed the allegations. So from all interpretation, they are only suing him because he burnt the Quran. That's it. They're only holding him down to punish him. That's it. Thank you, boss lady, for speaking up.
Thank you,
Because if we keep quiet and this boy dies, we will now say, "Oh, or what will we say?"
Ẹ wọ́n ti pàtà lọ́lọ́run o, justice o.
Have not been talking about it. In fact, when the Mohbad case happened, I wrote a message to Gistlover on it. That why are you not talking about Tani Olohun until they killed this boy too? It's just I didn't take it up. Why are people not talking? Just because he burnt a book. Boss lady, well done, no Jerry.
Thank you, ma.
Shouldn't talk.
Thank you, ma.
Bye, ma.
Ká máa bẹ̀rù pé.
Yes, ṣe gbọ́rọ̀ tí wọ́n ń sọ ń sìn, ṣe ríbi tọ́rọ̀ yẹn dé? Ẹ jọ, ṣé lórí platform yìí ṣé àti sọ kọjá pé they are all yelling, crying and shouting crocodile tears, ah, wọ́n pa Mohbad, kínní kan igbá àwo pé, but this is somebody that is alive that they are killing, they are trying to kill in their presence now based on falsehood, lies, and none of them are fighting for him. None of them are saying anything about him pé ṣó dìgbà tí wọ́n bá fi aburú ṣe ọmọ ọlọ́mọ làwọn kan wá jáde, wọn náà wọ́n ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn.
Àwọn kan wá jáde, wọ́n á pera wọn ní celebrity of àpàǹdodo, celebrity ọ̀ràn. Wọ́n ní millions of naira tí wọ́n fẹ́ ná, wọ́n fẹ́ mọ fi ra pósí, àmọ́ wọn ní owó tí wọ́n lè ná fún alààyè láyé tiwọn. Wọ́n lówó tán lè fi ra pósí fòkú. Wọ́n ní owó, wọ́n ní ẹnu, wọ́n ní platform tán lè fi pariwo wípé justice for a dead person, but wọ́n ní platform to fight for the right of the living before any harm comes to them. Ṣé àti sọ? Ẹ mọyé ètò sẹ́yìn sẹ́yìn tá a ti sọ, tá a ti pariwo yẹn, more than five or six shows back tí mo ti ṣe, tí mo ti sọ pé, is it until something happen before you all say justice for this person? Ikú tó pa Mohbad, nǹkan tí ò dáa ni. Gbogbo wa, ẹni tó bá ní ó dáa, kó náà jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀, àbí kó jẹ́ kó ṣẹlẹ̀ sí sàkání ẹ̀. But at the same time, ẹ jẹ́ kán ṣe investigation tán máa ṣe. Number one náà, máa sọ fún gbogbo yín, any investigation tí gọ́ọ̀mẹ̀ntì bá láwọn ń ṣe, irọ́ sì máa wà ń bẹ̀, irọ́ ló máa pọ̀ jù ń bẹ̀. I can tell you that for a fact. Bẹ́ẹ̀ ni, tó o bá fẹ́ believe mi, má believe mi, but bíra ẹ. Wọ́n ṣe investigation lórí ikú tó pa Abíọ́lá. They told you what they want to tell you. Wọ́n sọ ikú tó pa Abíọ́lá fún yín, but they know pé you people had rumour pé nǹkan kan ló pa á, so they gave you a lie wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti ṣe autopsy. Autopsy dẹ̀ ní nǹkan tẹ́ ẹ mọ̀ kó pa yẹn kọ́ ló pa á. They got America on their side to help them on their lies. Ìyẹn one. Baba Bola Ige, they kill him in his house. We all made noise, we asked questions. They came out and told you wọ́n ṣe investigation. Ibo lọ̀rọ̀ yẹn yọrí sí? Ibo ló ẹ́ ẹni tán mú gbà yẹn gan tán sọ pé ẹni tán rò pé òun ló ṣe iṣẹ́ yẹn ni, òun ló ṣe gbá ló ṣàwọ̀. Ó sì wà lára àwọn tó ń pàṣẹ ní Nàìjíríà lénìí. Ó sì wà lára àwọn afọbajẹ tí wọ́n ń pàṣẹ ní Nàìjíríà lénìí. For as far as I'm concerned, èmi ò tiẹ̀ ní believe pé òun ló pa bàbá yẹn. Tó ti yé yín, èmi ò ní believe. Now look at ẹni tán pè ní lọ́ọ̀yà ńgbà yẹn tó ń ṣe flenge flenge kiri, Keyamo. Where is he now? Did they pay him back or not? Ó ti di minister, right? Ẹ yára yín brain, kóníkálukú yára ẹ̀ ní brain. You see, you and I, tójú wa jọra wa, not minding if you are a Christian, Muslim or oníṣẹ̀ṣe, tójú wa jọ jọra wa, jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ ara wa yé, ká wá jọ face the problem wa head on. What is our problem? Our problem, our common problem that should be our common goal that we should both work together to achieve are the elite. Àwọn tí wọ́n ń pera wọn ní elite in our society. The so-called cleric. Gbogbo àwọn tó ń pera wọn ní clergymen, either Muslim or Christian, I don't care. Ọ̀pọ̀lọpọ̀ wọn, not all of them, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, they are just using you and I as bargaining chips. Until you realize that and you are ready to associate and work with me based on truth, not lies, not falsehood, before we can save ourselves from these people, before we can liberate ourselves. Forget about whatever anybody is telling you. They will come to you and tell you, "Eh, ọmọ ìyá mi nínú ẹ̀sìn." It's all lie, bullshit. Let them go to hell with all that. I don't want to hear it. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn. Ọmọ ìyá inú ẹ̀sìn tó ń wá bó ṣe máa lò as bargaining chips. And nígbà tí ò bá wúlò mọ́, àbí táṣìírí ẹ bá tú sí lọ́wọ́, you are ready to kill him or her. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn, my foot. Until you all realize that and you are ready to do the needful, to do the right thing, then èmi àtẹ̀yin a máa wá parapọ̀.
Let me tell you something. Bí Kwara ṣe wà yẹn, wọ́n sì ń jí èèyàn gbé ní gbogbo àwọn ìlú yẹn káàkiri. Every week, àwọn Fúlàní sì ń ṣọṣẹ́ lọ. You know what they are telling these people? Ẹ má pariwo síta, ẹ má sọ síta. All these other communities surrounding Ìlọrin, they are suffering in shame and they are all quiet nítorí peanuts tí wọ́n ń fún wọn. So wọn ò fẹ́ tú àṣírí, wọn ò fẹ́ tẹ́ lọ́wọ́ àwọn ará Ìlọrin kí nǹkan kínkìnkín tán ń fún wọn yẹn kó má bàa di pé wọn ò ní rí mọ́. Yorùbá mi ò yé yín? So they will rather sacrifice some of their people so that they can remain relevant rather than for them to think, what's up, kán jẹ́ kọ́pọlọ wọn pé kán jí gìrì, kán dìde pé, you know what, mélòó ni Fúlàní tó wà ní Kwara State tó ń fìyà jẹ àwọn, kán para wọn pọ̀ and face their problem head on, squarely, liberate themselves and be free. They will rather deceive themselves with religion. Ah, ọmọ ìyá wa ni wọ́n o, ẹ àjọ ọmọ ìyá wa nú ẹ̀sìn, my foot. Kò ní dáa fónírọ́, ayé irọ́ gan ò ní dáa àti gbogbo àwọn tó believe nínú irọ́ máa tanra wọn kiri ilẹ̀.
Níyàn kan máa búyàn kan, ṣé mi wà náà àwọn tó ń bú tó give a freaking fucking? Kí ló tiẹ̀ máa ń ṣàwọn èèyàn gan-an? Ẹ ló mà má ah á dẹ̀ máa wá sọ̀rọ̀ àti ẹ̀ wá lè sọ̀rọ̀ mọ́. Ah, èwo lórí burúkú gan.
Wọ́n wá gbégbá bára àwọn tó ń sẹ́gbà bá gbà àìtúnra àwẹ̀ ìranù wọn, àwa Christian là fún wọn lówó náà.
Ṣé o kò lóye oúnjẹ tá a pín nígbà Muslim kìíní ìgbàwẹ̀ ni?
Ó lè ní wọ́n, they are very wicked.
Ah, ṣé fẹ́ pa ni?
Oṣù kalẹ̀ gbogbo ayé sórí, kí ló dé? Èṣù ni wọ́n. Ẹbí Osama bin Laden tán pa làwọn Muslim kan kó sì lọ. We are going to talk about it. Ẹni tí yóò bá dùn ní kó já pa kó fọ́kọ̀ fún nínú péjì yẹn.
Ẹ ṣé màámi, yóò dáa fún yín. Mo like màmá yẹn, màmá yẹn ń bọ́ ni. We are going to talk about it and I'm not blaming the people that are saying pé, ah, ẹ fi wọ́n lẹ̀, má sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀rù ló ń ba ẹlòmíì pé, ah, olólùfẹ́ mi tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń ṣe dáadáa yìí, àfẹ́ kan fi dá wa lóró, àfẹ́ kan pa á. Òun ló lè múrú advice yẹn wá lẹ́nu ẹlòmíì. Lọ́sẹ̀ bá wo màmá tó sọ̀rọ̀ yẹn pé àkúrò lórí ọ̀rọ̀ yẹn, má sọ mọ́, ẹ jẹ́ á tẹ̀síwájú. She does not mean any harm. She's probably afraid for the life of this sister pé, ah, ẹ má bá wọn dá sí i torí a ti mọ àwọn èèyàn wọ̀nyí. But like I said before, ìwọ tó ní platform, ìwọ tó ní mission tá a gbéṣẹ́ rán, ìwọ ni kó o mọ iṣẹ́ tá a gbé rán ẹ, kó o mọ nǹkan tó dúró lé lórí, kó dẹ̀ make sure pé inú kan àtọkàn kan ṣe. Lórí gbogbo ká máa parọ́, ká máa kàjọ làwọn èèyàn ká máa ṣe, èmi ni mo dáa jù, ẹ àwọn alágbájá ò dáa, má bá wọn ṣe yẹn. Just stay where you are, do what you need to do, but remain steadfast, stand on the truth. Irú èmi ń sìn báyìí, I know my mission. My mission is clear cut. Mi ò gbọ́dọ̀ báyàn jókòó sídìí irọ́, mi ò dẹ̀ gbọ́dọ̀ báyàn parọ́. Toríjọ́ tí nǹkan bá pè é lọ́wọ́ ní torí ọ̀rọ̀ Dr. Michael yẹn, ó máa ń parọ́, béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe mọ̀. Let somebody come and prove pé bóyá àwọn gbé nǹkan kan wá bá mi, àwọn fún mi narrative, àwọn wá ní kí n sọ, mo wá bọ́ síta, mo wá ń pariwo, mo wá ń sọ. No, I do my own findings and I reason before I present anything or before I say anything. I don't just jump out and start talking. I'm not looking for breaking news because I realize if I'm not careful, if I'm after breaking news, I can become the news that people will be breaking, and it could be in a bad way. I know all that. I understand. That's why I will not do it. It doesn't matter. Mo lè jẹ́ the last person tó máa make a presentation lórí nǹkan. Kódà nǹkan yẹn lè ti ṣẹlẹ̀ 2 weeks ago. Ẹ̀rí pọ́rọ̀ Mohbad ń sìn, mo ní mi ò ní sọ nǹkan kan sẹ́ẹ̀. But I promise you, the day I will come out and say something about it, you will all be surprised and you will marvel pé, ah ah, Ọ̀gbẹ́ni, ìgbà wo ló ti gbọ́ gbogbo eléyìí? Bí mo ṣe jókòó yìí tí mo ti ń ṣe show tó ti kọjá 2 hours yìí, if you want me to analyse and tell you what is going on with Mohbad case, I can tell you right now tó tún máa yàtọ̀ sí whatever they've been telling you or whatever you've been listening to. Tó dẹ̀ máa sọ fún yín tí mo mi ò ríran, eléyìí ń sọ̀rọ̀ pé èèyàn lòun ríran àbí àfi nǹkan hàn àbóun lára. No, but we project and tell you pé ibi tí ọ̀rọ̀ yẹn ṣe é ṣe kó forí sọ ni, and then màá tún wá project fún yín pé, but if we actually want to know the truth, ibi tí ọ̀rọ̀ yẹn kù sí tí wọ́n sọ̀rọ̀ lọ ni. So it's not about how fast I can do it. Àbí ah, jẹ́ n sáré lọ, èmi ni mo kọ́kọ́ sọ. No, I don't care about that. All I care about is the truth. Stand with the truth, stand firm on it. Ìtọ́ni tèmi nìyẹn, ìmọ̀ràn tí èmi ti gbà nìyẹn. Ọ̀rọ̀ tèmi àti platform mi kò sẹ́bọ, kò sétútù kan ju pé just stay on the truth, remain there, má yingi, má yẹsẹ̀ kó ń bẹ̀. That is all, nothing more. So lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, we have not left it, we are on it. The reason why you may not see me saying much right now is not that I really care what they are going to say, because whatever I do or say here, I'm the one saying it. It's not Ta Lọ́lọ́run. Nobody should take what I'm saying or doing here and say we are going to punish Ta Lọ́lọ́run for it. Ah, because Dr. Mike Ola said this, one, he released Ta Lọ́lọ́run. It's because ẹ̀ńtà kọ́níkà tó gbà tinú ẹ̀ ló pọ̀. It's because that is what they have planned to do. Not because of what I'm saying, not because of what Dorcas said, not because of what Iya Esabod said, not because of what anybody said. And any idiot whosoever, kódà kẹ́nìyẹn jẹ́ member Yorùbá Nation rí àbí kó sì jẹ́ àbí kó jára àwọn wèrè tó ń kóra wọn kiri that comes out and say àwọn tó ń ṣe kinní kan ló ṣe kinní kan. Let them know yìí pé Ọlọ́run wọn tó sọ bẹ́ẹ̀ fún wọn kì í ṣe Ọlọ́run gidi. Bẹ́ẹ̀ ni Sátánì ayé àtọ̀run òun ni Ọlọ́run wọn tó sọ bẹ́ẹ̀ fún wọn pé kán fìyàn pamọ́, kán máa fìyà jẹ, kán máa filẹ̀ lórí irọ́, kán máa wá mú òmú lómùú, kán máa parọ́ pé torí ẹnìkan sọ̀rọ̀ ẹ̀, torí pé lágbájá sọ̀rọ̀, torí pé gbogbo èèyàn ò dákẹ́, kán gbà fáwọn pé báwọn ṣe fìyà jẹ yẹn ló dáa, torí ẹ̀ ni ò jẹ́ káwọn filẹ̀. Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ohun tí mo sọ tẹ́lẹ̀, a máa mú ètò wa àdàgbà ètò a máa mú wá sí ìparí díẹ̀ díẹ̀.
Ló ní ẹ má torí tèmi kẹ́ ò, àjà ló ní ẹ má torí tèmi jà o.
You go fear fear.
Àkẹ́ ló ní ẹ má torí tèmi kẹ́ ò, àjà ló ní ẹ má torí tèmi jà o.
You go fear fear.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, duty calls. Fóònù mi lẹ́gbọ́ tó ń dùn yẹn, wọ́n tún ti pè mí níbi iṣẹ́ nìyẹn, mi ń lọ bí iṣẹ́ nìyẹn o. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, á pàdé lórí ìkànnì lọ́dọ̀ Ìyálájé lọ́la, lágbára Ọlọ́run, ní aago 3 ọ̀sán ló jẹ́ fẹ́mi, ṣùgbọ́n yóò jẹ́ aago 8 alẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan ni o, mo mọ̀ ọ́ lóore o. Elédùmarè á bá mi dilé àti ọ̀nà oníkálukú yín mú. A kúkú mọ ríra wa bá láṣẹ Èdùmàrè, àní wàrà wa sí lágbára Ọlọ́run. Wọn ò ní wá yín tì láwùjọ àwọn olóríire o. Bí gbogbo wa ṣe ń wọlé lọ sùn ní àwọlé sùn, oorun ayọ̀ ní gbogbo wa ó sùn, ọ̀kọ̀ọ̀kan làá jí láṣẹ Èdùmàrè.
A ní tójú oorun dójú kú, a ní tójú àlá dé kòtò, lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Gbogbo ìgbà tá a bá jí, gbogbo ibi tá a bá lọ, á lọ láyọ̀, á darí bọ̀ láyọ̀. Gbogbo bá bá ṣe fi lé wa lẹ̀ láyọ̀, ayọ̀ náà la dé padà bá wọn nílé. Gbogbo ọwọ́ tó ti fún wa lénìí, wọ́n ní òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè lọ́wọ́ yín ó máa lọ o. Òkè òkè lẹ́ẹ̀ máa lọ, ìgbéga ìgbéga ní gbogbo ọ̀nà, ní gbogbo ibi tí ẹ bá dé, gbogbo ohun tí ẹ bá nawọ́ yín sí báyìí, ọba mi Èdùmàrè yóò jẹ́ kó máa júṣe fún yín láṣẹ Èdùmàrè. Ẹ ní má mú bọ́ o, ẹ ní ṣàṣetì. Gbogbo ẹ̀yin tẹ́ ti fún wa sẹ́yìn náà, kò ṣe ládùúrà fún yín. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè lọ́wọ́ yín ó máa gbé. Ẹ ní má mú bọ́, ẹ ní ṣàṣetì láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí ì fún wa náà, mò ń ṣe ládùúrà fún yín. Òkè òkè lẹ́ẹ̀ máa lọ, ẹ ní má mú bọ́, ẹ ní ṣàṣetì láṣẹ Èdùmàrè. Ọba mi Èdùmàrè á bá mi pa ilé àti ọ̀nà oníkálukú yín mọ́ láṣẹ Èdùmàrè. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o, ẹ ní kú ní rèwerèwe. Gbogbo yín lẹ dàgbà, lẹ dògbó, àtèmi náà o, kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí yín. Èmi ni ọmọ yín ní tòótọ́, Dr. Mike Ọlá Ìfágúgú yín kan báyìí, eégún jẹ́ mi ọmọ ọlá. Mò ń dágbére fún gbogbo wa pé ká ríra láyọ̀ o, ká pàdé láyọ̀. Ó dàbọ̀.
Alára ló lọ́gbọ́n, ajérò ló nímọ̀ràn. Ewé oníyèmúyè àwọn ló ní iye tó gún jèrè. Ó dọ̀wọ́ kèrègbè iye, ẹ má má gbé mi níyè tèmi. Àgbẹ̀tọ̀ bá dáre nígbó dákun kó dá tèmi síre. Alùkò tó bá lọ nílẹ̀ oṣù dákun kó kún tèmi síre. Lékeleke ọmọ yèyí ẹlẹ́fun ìbá fún mi ló kan ó kan tèmi ń dórí lo. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbọ́njí òrọ́gbọ̀rọ̀ yọ àmàdé bí yéye. Ìyá mi ẹlùgbàgbà kẹgbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù fi ń jowó. Mo sunkún owó, Olúwa fún mi lówó bá mi. Ẹ̀bẹ̀ làmí bólúwa ọba má fowó kẹ́yìn lọ́rọ̀ wa.
Àgbà tó ní ilẹ̀ odò o, ẹ dẹ́kun ẹ tú mi lóhùn mi ṣe. Ẹ máa gbére kẹ́kẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ n ṣoríire. Ẹ máa gbére kẹ́kẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ n ríre dalẹ̀. Kéré-gbé iye o, ẹ má má gbé mi níyẹ tèmi o. Ẹ máa gbé mi níyè lọ o, ẹ máa gbé mi níyè lọ. Ẹ máa gbé mi níyè lọ o, ẹ máa gbé mi níyè lọ. Omi tútù ní tẹnu ẹja bọ́, ọ̀rọ̀ rẹ ní òtẹnu mi jáde. Omi tútù ní tẹnu ẹja bọ́, oríire ní òtẹnu mi jáde. Ẹ máa gbé mi níyè mi o, ẹ máa gbé mi níyè tèmi. Ó jọ̀wọ́ ara ń fẹ́ o, ẹ bá mi túyè tèmi ṣe mọ̀. Ẹ máa gbé mi níyè lọ o, ẹ máa gbé mi níyè tèmi. Ẹ máa gbé mi níyè mi o,